Lọ̀rọ̀ tọ́lọ́run kọ́kọ́ sọ.
Àkọ́kọ́ ọ̀rọ̀ tọ́lọ́run kọ́kọ́ sọ tó pọn dandan ni. Tó jọ́ràn yẹn.
Fárútù ni.
Tó jọ́ràn yẹn ni.
Kí làkọ́kọ́ ọ̀rọ̀ náà?
Àkọ́kọ́ ọ̀rọ̀ tó jọ́ràn yẹn.
Òun náà ni alhamdulillahi rabbil alamin.
Ká dúpẹ́ fọ́lọ́run.
So ọpẹ́ yẹn fardiya ni, ọ̀ranyàn ni.
Hayyakumullah.
Tí Ọlọ́run bá ṣe nǹkan fún yàn, béèyàn ọba yẹn dúpẹ́ fún yóò jìyà pé ó taraka alwajib.
Tó jọ́ràn yẹn lẹ̀.
Ntọ́jọ́ràn yẹn ó filẹ̀. Òun ni àkọ́kọ́ ntá àkọ́kọ́ ṣe ní àyè. Kásì alhamdulillahi rabbil alamin, a ṣe mẹ́wàá. Ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan láàrẹ̀ láàkì suratul Fatiha. A kì jálẹ̀. Bọ́bá yẹ pé lóòótọ́ Hamidu lọ́lọ́run. N tó fi jẹ́ Hamidu náà ni wípé òun ló dúpẹ́ fúnra ẹ̀. Kò dúpẹ́ yẹn ní lìzánu ẹnìkan. Ó du látọ̀dọ̀ ara rẹ̀ sọ́dọ̀ ara rẹ̀. Ó wá gbé ọpẹ́ yẹn kalẹ̀. Òun ló ṣáájú Suratul Fatiha. Suratul Fatiha sì ní privacy Al-Qur'an. Inú Fatiha gbogbo àyà tí ń bẹnu Al-Qur'an látòkè délẹ̀ pátá, gbogbo ẹ̀ ní bẹnu Fatiha wọn. A máa wá kan ọ̀kọ̀ọ̀kan. Tẹ́ ẹ máa pé privacy òun ní ọ̀sán tí ń bẹnu tíra Madmunul Kitab, ọ̀dọ̀ ẹ̀ lẹ́ẹ̀tì Fatihatul Kitab, ibẹ̀ lẹ́ẹ̀tì ka. Tẹ́ bá ti rọra ka, ẹ ti ó ti summarize gbogbo tí ń bẹnu muhtawayatul Kitab, ó ti kó gbogbo ẹ̀ sínú. Òun ní Suratul Fatiha ló fi ní a máa ké ní gbogbo ìrun kọ̀ọ̀kan. Nífi ń jẹ́ fardu. Ẹ máa pé fardu ní Fatiha, gbogbo súwárù tó kù òun jẹ́ mustahabu sunan àárín bẹ́ẹ̀. Òun láwa kọ́kọ́ ṣe.
Nígbà mẹ́wàá.
Ní ààyè tí a wà yìí,
Láyé.
ààyè Ọlọ́run.
Àyè Ọlọ́run lérí ilẹ̀lẹ̀.
Gbogbo ààyè náà káyé Ọlọ́run.
Gbogbo àyè káyọ̀.
Ọlọ́run ló nílẹ̀, àmọ́ kìí ṣe gbogbo ààyè láyé rẹ̀.
Hayyakumullah.
Tí gbogbo ààyè bá jẹ́ ààyè rẹ̀ ní ibi wọ́n ti bọ òòṣà, èyí ṣe tọ́lọ́run ní òun ò ní débẹ̀. Tó bá jẹ́ ààyè rẹ̀ ní ibà yẹ kó wà ń bẹ̀ náà. Wọ́n wá pé inna buyuti fil ardi almasajid. Almasajid yẹn ànábì wa jẹ́ àmà wípé
Sallallahu alaihi wasallam.
ju'ilati al-ardu kulluha masjidan wa tahuran. Gbogbo ilẹ̀ pátá lọ́lọ́run gbé kalẹ̀ fún òun níbùforí kanlẹ̀, ó sì gbé kalẹ̀ níbùtọ́mọ́. Àwọn àfa aládìsí ni ànábì kan ló kúlò fún gbogbo ẹni. Àṣebánú tàn pa ànábì lọ lédì lọ lè ferí kalẹ̀. Ó ti àṣebánú tàn pa ànábì lọ lé ẹbọ ilé òòṣà lè ferí kalẹ̀. Ń jásí pé ilẹ̀ tá ànábì wíwùn, gbogbo àyè tí ẹni tó jẹ́ mùsùlùmí bá ti wà tí ń bá ń pe Ọlọ́run ń bẹ̀, ibẹ̀ di àyè ìferí kalẹ̀ fún gbogbo ayé. Ibi tá a wà yìí láàyè àlùfáà wa àgbà, bàbá wa àgbà Ọlọ́run Kẹ́mi. Ẹ jẹ́ á tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ á tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Àmín wa iyyakum. Ààyè wọn tá a wà yìí, ààyè Ọlọ́run ni.
Hayyakumullah.
Inú ilé Ọlọ́run ni. Gbogbo ẹni yòówù tó bá wọ bí kó mọ̀ wípé òun wọ Darussalam,
Ìyá àlàáfíà.
Ilé àlàáfíà lọ́wọ́. Bọ́lọ̀ wọn bẹ́yìn ọba tiẹ̀ ní ìgbìyànjú púpọ̀ nípa tí wọ́n ń pè ní ilmul firasa, àmọ́ díẹ̀ nínú ẹ̀ yé wa. Ilmul firasa, ẹni Ọlọ́run bá ní òrìn nípa ẹ̀ dáadáa, bọ́ bá wo àyè kan, ó yẹ kó mọ irú tí ń bẹ láàyè náà. Kódà bí àyè yẹn bá má tọ́ dàbí ìtọ́lọ́hun, tó bá dọ̀tí, ẹni tó bá ní firasa ó mọ̀ wípé ẹ kàn ń wo sọ́hírù rẹ̀, sọ́hírùhu malihun wa batinuhu qabihun.
Masha Allah.
Ẹ máa rí. Àmọ́ dáàrú tá a wà yìí, wàláhi dáàrú salam ni.
Alhamdulillah rabbil alamin.
Ẹ wà man dáka ẹ kílẹ̀ pé salamu wa batinuhu salamu wa man dakhalahu kana. Àwọn láfi sẹ alhamdulillahi yẹ.
Wa nígbà mẹ́wàá.
Nígbà mẹ́wàá láàṣì gbogbo wa ní kájọ sí lápapọ̀. Bisimilahi rahman rahim. Alhamdulillah, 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 alhamdulillah rabbil alamin.
الرحمن الرحيم.
Maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladhina an'amta alayhim. Mufaddal ó ní àti eléyìí síwájú.
Àti eléyìí síwájú.
Fún àwọn àlùfáà wa àgbà Ọlọ́runkẹ́mi.
Fún àwọn àlùfáà wa gbà Ọlọ́runkẹ́mi.
Arádẹ̀mí.
Arádẹ̀mí.
Èyí tí a fi ṣẹlẹ̀ kejì ẹ̀.
Èyí tí a fi ṣẹlẹ̀ kejì ẹ̀.
Òun náà ni wípé ẹ̀dá ò lè dá wáyé.
Òun náà ni pé ẹ̀dá ò lè dá wáyé.
Bọ́lọ̀ ń bá fẹ́ rán àmì wáyé.
Bí Ọlọ́run bá fẹ́ rán àmì wáyé.
Tó fẹ́ sọ àyà kankalẹ̀.
Tí ó fẹ́ sọ àyà kankalẹ̀.
Yóò gbé àmì yẹn gba ibìkan jáde ni.
Yóò gbé àmì.
Ọlágbára láti sọ àyà kan inú èèyàn, láti sọ ọ́ kalẹ̀ láti òkè wípé bí lágbájá yìí ṣe tóbi tó yìí, kò gbọdọ̀ já sí pé èèyàn ló bí. Ó tóbi kọjá ká pé èèyàn ní ọ̀wá bílẹ̀, tá lè yàn ọ̀hún tó fẹ́ bí n tó tóbi báyìí. Ọlọ́run wá gbé n tó tóbi yẹn, bó ṣe lè wò ó tóbi tó, bí èèyàn ṣe lè wò ó ga tó láyé, abẹ́ tó ti jáde ga jùlọ.
Bí a ti lè wù kó tóbi tó láyé, abẹ́ tí ó gbà jáde wá sáyé ó ga jù lọ.
Ọ̀nà méjèèjì tó gbà jáde.
Ọ̀nà méjèèjì tó gbà jáde.
Ó jù lọ.
Lára bàbá àtara ìyá.
Kọ́dà ọ̀nà méjèèjì tó gbà jáde yìí lè jẹ́bi tí ó já sí wípé bí èèyàn bá pàdé irú wọn, ẹ lè má dá wọn mà. Àfi tí wọ́n bá ẹsẹ̀ sọ pé ẹ ẹ̀ mọ lágbájá ni, ọmọ mi ni. Ẹ gbọ́ àfàlìkálí.
Yakumullah.
Ok, ṣé a ní pé àdá màbí àmọ́ n tó tóbi tó jáde lára rẹ̀ gbogbo ayé lọ́mọ. Ó dìgbà tóun bá gbé jáde wípé ẹni ó bí mi rèé o, òun ní ẹsẹ̀ introduce wọn sí ayé wípé bẹ́ẹ̀ tí ń pariwo mi pé mo tóbi yìí, ẹni ó bí mi ní. Tírú ẹni bẹ́ẹ̀ bá fi lè tọ́ka wípé ibi tóun ti jáde nù, kò sí gbogbo bó ń tọ̀ òun ṣe lè tó ibẹ̀ ń jù lọ.
Ibi tó gbà jáde ni ó jù lọ.
Òun náà làwọn òbí tí bíyàn.
Òun náà làwọn òbí tí bí ni.
Àdúrà tí wọ́n sì máa ṣe náà ni pé kọ́ mọ ojú àwọn lọ.
Insha Allah.
Wọ́n bá yẹ pé àdúrà pé kọ́ mọ ojú wa lọ, kọ́ mọ ojú wa lọ làwọn tó bí yín méjèèjì ń ṣe, ẹ̀jẹ̀ tí yín jẹ́ àmà pọ́ lọ́n gbàdúrà wọn.
Alhamdulillah.
Kì í ṣe gbogbo ẹni tí ń ṣàdúrà Ọlọ́run jọ mọ ojú wa lọ lọ́mọ rẹ̀ tó obìnrin létí ó jù lọ.
Alhamdulillah.
Ká tó wá wípé ibi tẹ́ ẹ ti jáde.
Ká tó wá sọ ibi tẹ́ ẹ ti jáde.
Ibnul Jabalayn ni.
Ọmọ òkè méjì nìyí.
Jabalun min jihatil ab wa jabalun min jihatil hum.
Òkè nìyí ní ìdílé bàbá, bẹ́ẹ̀ ni òkè tún nìyí nídìílé ìyá.
Wa anta jabalun khas.
Ẹ̀yin wá ní òkè tó special nínú gbogbo òkè.
Ìdílé ìyá lè jẹ́ jábàlù, kí ìdílé bàbá ó jẹ́ jábàlù, kọjá sí wípé ntí ó jáde ńbẹ kò ní tó hajaru gan.
La ilaha illallah.
Ilé tí ó wà di jábàlù.
La ilaha
So ẹ̀yin ní ìṣẹ̀dá tí yín tẹ̀ ń bá bọ̀ wáyé gan fúnra yín. Bẹ́ẹ̀ bá jáde lọ́dọ̀ bàbá tó bí yín yìí àtàwọn ìyá wa tó bí yín yìí, tó bá jẹ́ bòmíì náà lẹ ti jáde, bẹ́ẹ̀ ti yà náà ni.
Masha Allah.
Ọlọ́run fi yín sọ, ó fi yín gbígbà bó àsìkò táwọn ń ṣàdúà lọ́wọ́, tọ́lọ́run fẹ́ ṣe ìjábà dáwà wọn, tàmínú lè dáwà tìhín lọ́lọ́run wá, ìgbà wọn lọ́lọ́run pòdúsì ẹ̀yin náà bọ̀ wá kó òun fẹ́ ràn yín wáyé. Ọ wá fákọ̀ àsìkò táwọn ń bẹ Ọlọ́run wípé fún mi ní yẹ̀rísù ní wá yẹ̀rísù mi ní ali Yakub wàjálìhù rabbi rọ̀díyà.
Ọlọ́mọ àgbẹ̀yìn tẹ́yìn.
Ìyẹn já sí wípé àwọn èèyàn pọ̀ tí ń bọ̀ wá ń jọ náà, tó ń kálukú ń bọ̀ wá, mọ́tò tọ́lọ̀ ní kẹ́yìn ọwọ́ òun, Ọlọ́run fi yín ṣe àpọ́nlé mọ́tò ọ̀hún ni.
Masha Allah.
Bẹ́ẹ̀ mi ti máa sọ ọ́nà pé babalágége tòní, bí Mọ̀lánà Sheikh Ádámù ọba bí wọn, bí wọ́n ti rí òun ni wọ́n rí. Àwọn èèyàn máa fi wọn kọ́ra náà Sheikh Ádámù.
Masha Allah.
Àmọ́ torí wípé títóbi Sheikh Ádámù tán tóbi, títóbi babalágége tòní náà tóun náà ń bọ̀ wáyé wá tóbi. Ó wá wu Ọlọ́run láti wípé ọ̀dà jẹ́ ń gbé títóbi tí ń bọ̀ wáyé wá lò tí wọ́n bá lọ tán, jẹ́ ń gbé pamọ́ sára rẹ̀. Òun ni ó máa jẹ́ continuation ìtẹ́ tiẹ̀ tí wọ́n bá ti ń jù ú lẹ̀, òun ni ò ní jẹ́ kó parí.
Lẹ́ẹ̀fi ní fi gbára yín bẹ́ẹ̀ bá jọ ń lò ó pọ̀.
Ẹ sì ní fẹ́rí gbára yín gbà tẹ́ ẹ bá jọ ń lò ó pọ̀. Ọlọ́run ti wá ṣe yín nù.
Alhamdulillah.
Àwọn bàbá náà la dúpẹ́ fún.
Àwọn bàbá náà la dúpẹ́ fún.
A dúpẹ́ fáwọn bàbá.
A dúpẹ́ fún àwọn bàbá náà.
Torí tó bá yá pé wọ́n ń jà àfa tí wọn ò bá fi yín sílé kéwú, ẹ tóbi. Àmọ́ títóbi yín yóò jẹ́ títóbi ẹni wọ́n máa gbé dìde lóde ni.
Ẹ ò bá ti máa gbá àwọn olówó dìde lóde nísìn. Bá àfa bá tó àfa ìròyìn báyìí, ẹ sọ fún olówó pé à ń de dúró, tí ó sì dúró. Ó ti bá wọn. Ẹ àtàfà ni àtolówó òun, ta ló ń tọ̀ òun tí ó sọ fún yín pé ń de dúró?
Masha Allah.
Kò sí.
Kò sóńtọ̀ wọn.
A kò sí.
Àyàfẹ́
Kọ́dà béèyàn bá fẹ́ lo skóòpù rẹ̀ wípé ń sì fọgbọ́n gbé e ọyẹ ń de ká ṣàdúrà kẹ́ ẹ má jábọ́, àwọn pé ah, ẹ má jábọ́ bò ó. Àwọn kí má jábọ́ bò ó. Ọmọjọ́ tí ń ti ń lò ó bọ̀ wá ni ìbọ́lọ́hún ló mú un dúró tí ò jẹ́ ń jábọ́.
Masha Allah.
Ẹ pé ẹ nàka ní sọ ntọ́lọ́hún parí jù báwọn lọ.
Masha Allah.
So bọ́lọ́hún ti wá ṣe é ní ká dúpẹ́ fún àwọn bàbá náà.
A dúpẹ́ fún àwọn bàbá náà.
Àtàwọn ìyá wa náà.
Àtàwọn ìyá wa náà.
Ọlọ́run kọ́ wọlá Ànábì wa Muhammad.
Ọlọ́run kọ́ wọlá Ànábì wa Muhammad.
Wọ́n má jẹ́ wọn fi ijọ́ kan rí ìbànújẹ́ lára yín.
Ó má jẹ́ wọn fi ijọ́ kan rí ìbànújẹ́ lára yín.
Ó ti lùlù òdùnnú fún wa.
Ó ti lùlù dùnú fún wa.
Ayé ń bá wọn jó báyìí.
Ayé bá wọn jójó dùnú náà.
Ẹ ìlú ìbànújẹ́ tí ayé tó ń bá ní jó nídàkejì, Ọlọ́run má jẹ́ ayé ó lù, má jẹ́ wọn ó lù fún yín.
Ọlọ́run má jẹ́ ayé ó lù fún yín, má jẹ́ inú ó lù fúnra yín.
Alibarikola Muhammad Rasulullah.
Àgbàkọ̀lá Muhammad Rasulullah.
Lìíláfi kan.
Lìíláfi lódìdí kan.
Bismillahir Rahmanir Rahim. Li'ilafi Quraysh. Ilafi imrihlata.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Ẹ̀yin gan.
Ẹ̀yin gan.
Àlùfáà wa gbà.
Àlùfáà wa gbà.
Tí gbogbo ọ̀nà tí èèyàn gbà jẹ́ àfa àgbà lónìí lọ́lọ́run ti ní ẹ̀dá àfa àgbà.
Gbogbo ọ̀nà téèyàn ń gbà jáfa àgbà lónìí lolúwa mi ti ní ẹ̀dá àfa àgbà.
Kì í jẹ́ pé kí ọjọ́ orí ó tó 80 ọdún, 70 ọdún ni wọ́n tó síyàn mọ́nú àfa àgbà. Ìran àgbà méjì náà níbẹ̀, ẹni ó dàgbà àtẹni tágbà dà.
Masha Allah.
Àwọn tó dàgbà làwọn tí wọ́n ti wọ 80, 85, 90, àwọn dàgbà. Àmẹ́ni àgbà dà, òun lẹni tí ń wo 60 lọ́kànkan, àmọ́ iṣẹ́ tó ti ṣe ti kọjá 100. Gbogbo tí Mọ̀lánà Sheikh Adamu lò ju 75 náà lọ, wọ́n yé dàgbà. 75 ò tí ì ti nù àgbàlagbà. Wọ́n wá ṣiṣẹ́ tó lé ní 300, 4, 5 ọdún. So iṣẹ́ wọn náà là ń kà yìí, òun là ti kà tán yìí. Àmọ́ bí Ọlọ́run bá fẹ́ upgrade èèyàn, tí ó bá upgrade àfa kan, Ọlọ́run yìí kì í mú un lókè. Ẹni tọ́lọ́run bá fẹ́ jù sínú àfa àgbà, kì í jẹ́ pé ọkàn mú un ní òkè fáríwò. Asílù wọn ti máa produce ẹ̀ bọ̀ kó tó dáyé, wọ́n ti máa palẹ̀ mọ́ rẹ̀ bọ̀ pé ń bọ̀. Ẹ bá lè wo fíìmù Kòtò Ọ̀run, ẹ rí i pé ọmọ kan Adéọlá àbí kí ló kọ́ ọmọ òun, ọmọ tán ní ń bọ̀ wáyé, lérí pé ń bọ̀ wáyé ni gbogbo àwọn tùyúrù ń dààmú sí pé à mo náà wà dé sí, ṣé tó bá dé lu yìí, ṣé kò yọ àgbàjọba táwọn dáwùlà táwọn ń lò yọ bàjẹ́ máwọn lọ́wọ́. Wọ́n sì ti ń dààmú lérí kọ́mọ̀ wá. Wọ́n ti pa oríṣiríṣi àwọn èèyàn lórí kọ́mọ̀ bá wá. Irú àwọn báwọn Ọlọ́run máa ṣe é bẹ́ẹ̀ tí wọ́n máa palẹ̀ mọ́ wọn bọ̀ wá kó tó wá. Níjọ́ wọn bá ti wá dáyé, wọn ò ní ti darúgbó tí wọn ò ti darúgbó.
Masha Allah.
Ó ti wà nínú àwọn arúgbó àfa. Ọdún ìrí ni ò ní ti débẹ̀. Ó ti bá wọn. Ẹ́ńjìnì ó ti over débẹ̀. Àmọ́rò àwọn báwọn àti kékeré lẹ́ẹ̀tì máa wọ̀ wọ́n pé àmì lélẹ́yìí.
Masha Allah.
Bàbá ka méní méjì nísìn, 30 ọdún ti tó tí ayé ti ń gbúrò pé ẹnìkan ń bẹ tí wọ́n ń pè ní Ọlọ́runkẹ́mi.
Masha Allah.
Mo fojú bu bẹ́ẹ̀. Torí wípé gbígbọ́ tí etí ti ń gbọ́ nísìn, èèyàn máa wo àsìkò yẹn sísìn. Àmọ́ ẹ máa pé ẹlòmíì tó bá ti lò ó wù ú, yóò parẹ́ sáàárín àwọn èèyàn náà ni. Àmọ́ tó bá yẹ pé ẹni tí wọ́n ń palẹ̀ mọ́ rẹ̀ bọ̀ wá ni, yóò máa yọ bọ̀ gẹ́gẹ́ bí tòlú shams. Kàtòló ẹ̀rọ pé samsu bá fẹ́ yọ, yóò kàn máa yọ tí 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 bọ̀ wá títí tí ó fi wá di aago 1 ọ̀sán. Ó ti bá ṣàwálù yóò wá tẹ̀ka débi pé kó wá ní ọmọ wa rí òjìji ara rẹ̀ tó bá wà ń bẹ̀. Ẹ ti di ẹni tí àwọn èèyàn ń súnmọ́ táyé ń rí àwọn náà pa àwọn náà wáyé.
Masha Allah.
Ẹlòmíì ògo ni, àmọ́ ìnfìrádù ògo ni.
Rajulun munfaridun.
Òun nìkan náà ni ó lo ògo náà.
Gbogbo àwọn tí ń bá ń tẹ̀lé wọn ní rògbòlò.
Wọn ò lè rógolù lára rẹ̀.
N tí máa jọ mí lójú lára yín nù wípé gbogbo àwọn tí ń bẹ pẹ̀lú yín pátá, kó wá náà ní ń dá ògo rẹ̀ lò fún rẹ̀. Kò séyìí tí ó dé ta tí wọn ò ní rí wípé eléyìí èèyàn rí. Àfáà mi òun nìkan náà lè yàn, gbogbo àwọn tí bá bẹ lẹ́yìn rẹ̀ wọn ò ní jẹ́yàn.
La ilaha illallah.
Mo lè dá nǹkan sí láì rí.
Wọn ò lè ẹ Wọn à lè dá nǹkan kan sí láì rí.
Láì rí mo lè.
Àmọ́ kó wá ti ń ṣe nǹkan bẹ́ẹ̀ travel nísìnyí tẹ́ kú Nàìjíríà, àwọn èèyàn máa ṣe nǹkan lọ́kẹ́ tó dé. Ọkàn yóò sì balẹ̀ wípé kò sí wàhálà, kò ní di ẹsẹ̀ tún ẹ iṣẹ́ ẹni tí yóò máa lọ ibìkan tó tún máa fowó kalẹ̀ pé ètò débi ọmọ pa wọ́n lé.
Àìbá àwọn bùkátà lè yọ.
Alimalawi ti ń fọwọ́ gún bàbá yìí pé mo wọlé. So ẹni wọ́n kí wọ́n bá jáde, ọkàn rẹ̀ balẹ̀ wípé ibi ò ní pa àwọn tí mo fi lẹ̀.
Insha Allah.
Gbogbo èèyàn kọ́ lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ o.
Gbogbo èèyàn kọ́ lọ́lúwa mi máa ń ṣe bẹ́ẹ̀.
Nínú khususi iná lọ́lọ́run fi yín sí.
Nínú ẹ̀sà. Iná lolúwa mi fi yín sí.
Kì í ṣe gbogbo ẹni wọ́n bá súnmọ́ yín lórí yín.
Kì í ṣe gbogbo ẹni bá súnmọ́ yín lórí yín bá lórí yín.
Tán kọ́ kò nídìí tán. Gbogbo ẹni wọ́n bá súnmọ́ yín kó rí yín.
Gbogbo ẹni bá súnmọ́ yín kọ́ lórí yín.
Ẹni wọ́n bá lóye tó ní tinú tó ní lóbù tọ́lọ̀ ń fún lóbù pé má yadhakkaru illa ulul albab. Irú àwọn tó bá nírú nǹkan yẹn tó sì dá nǹkan gidi mọ̀ yàtọ̀ fún fèkì. Bí ó bá rí yín tí bá ń wò yín lókèrè, yóò fi wíwò yẹn rí di gbogbo hayatu yín bẹ́ẹ̀ tí ń lò ó bọ̀ wá. Yóò máa wá ṣàlàyé ibi tẹ́ ẹ bá dé, yóò máa fi jọ́ọ̀jì ibi tó kù tẹ́ ń lọ. Ẹni tọ́lọ̀ ń bá yọ̀ǹda rẹ̀ fún ni o.
Masha Allah.
Nínú àwọn tó fún mọ́ wa.
Alhamdulillah. Inú àwọn tó lùwà mí fún.
Ala wajhi al-haqiqa.
Ní bàbá ní ká sọ òdodo gan-an. Iná ni ọmọ bàbá Lágége wà.
Àmọ́ kìí ṣe pé gbogbo ẹni tí èèyàn bá ń fẹ́ lókèrè lèmi máa sábà jẹ́ kó mọ̀ wípé mo fẹ́ wọn.
Mo fẹ́ wọn.
Èmi á máa sá fún ẹlòmíì tí n bá nífẹ̀ẹ́ rẹ̀. Ní ti torí pé ìní fẹ́ kó ń tọ̀ wọ́n mọ bó mo ti fẹ́ wọn tó. Káyọ́ máa sọ ìfẹ́ wọn di nǹkan mi.
Àmín.
Ayé a máa sọ di nǹkan mi. Àwọn kan bẹ́ẹ̀ lọ kí èèyàn bá nífẹ̀ẹ́ wọn, wọ́n bá yẹ pé ìfẹ́ tó nílò ọba fi ń wá wọn, àbí ń tó rí lára wọn, tó fi wọn pé ah eléyìí wọ́n gbọ́dọ̀ èèyàn eléyìí ẹ́ wọ́n gbọ́dọ̀ rí èèyàn pẹ̀lú eléyìí.
Gbọ́dọ̀ rí mi pẹ̀lú
Ojú tí ẹlòmíín sì ń fi ń wo ẹni yẹn yàtọ̀ fún èyí tí wọ́n fi ń wò. Wọ́n máa fi dèdè ojú tóun fi ń wo òun tó bá rí wọn náà yà wá rò pé bákan náà làwọn.
La ilaha illallah.
Kò ní mọ̀ pé kíní wọn ò jọra wọn. So ọ̀nà tèmi ń gbà wò yín àti mímọ̀ tèmi mọ̀ yín yàtọ̀ sí mímọ̀ tí ọ̀pọ̀ ẹlòmíín mọ̀ yín. Wàláhì làzim. So ó wá jẹ́ kí
Àwọn àlùfáà wa torí ìfẹ́.
Ó wá jẹ́ kí n fi nǹkan kan díra mi lójú. Yóò máa dàbí ìgbà tí àbí ìmáa rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan àbí ìmáa àmọ́ bí ẹni yìí wà.
Àmọ́ ibi tẹ́ni yìí wà.
So ìṣẹ̀dá tọ́lọ̀ ń dá yín, ìṣẹ̀dá àwọn ànábì Ọlọ́run ni.
Insha Allah.
Lasta aliman, lasta alima hadha al-asr.
Ẹ̀yin sàfó òde òní.
Innama anta min al-ulama al-quddam.
Inú àwọn àfá ẹni Ọlọ́run tí wọ́n ti lọ ṣáájú.
Al-mutaqaddimin.
Inú wọn nìyí.
Wa anta hamilu liwa'ahum wa rayahum.
Ẹ̀yin lẹ wá gbé àsíá wọn dání, ẹ̀jẹ̀ nǹkan kan ó ṣe àsíá mímọ́ wọn.
Wa anta ramsuhum.
Ẹ̀yin náà ni àmì wọn.
Tá a fi mọ̀ wípé àwọn àfáà ti lo àná, tí wọ́n bá ń dákọ̀ àwọn àfáà tó lo àná, tí wọ́n lò ó pẹ̀lú zuhudu. Inú àfáà tàná lẹ́wà tí ń lò ó pẹ̀lú zuhudu.
Insha Allah.
Àwọn èèyàn wà ó pé ah zuhudu bó o.
Ó débi
Ah ó dọ́dọ̀ rẹ̀ ń bẹ̀ mọ́ wáyé.
Ó ń sùúrù ní.
Ebi inú ilé ebi náà inú ọgbà náà kọ́ mọ́ wáyé. Àyè bẹ̀ pé inú ilé ọ̀hún náà kọ́ mọ́ wáyé. Mo ti tún wá wí pé záhìdù ní leiza zuhudu, ọ̀kan nínú àwọn àfa hukama, leiza zuhudu alla tamlika shay'an, innama zuhudu alla yamlikaka shay'un.
Kì í ṣe kọ́ ráyé sá ní kọ́ ọmọ lówó kọ́ ọmọ rí jẹrí mu.
Ẹ̀yìn kan ní sùúrù.
Àmọ́ kọ́ rí jẹrí mu kọ́ rí náà rí lò kọ́ wá kó ta kété sí.
Kọ̀ wá má lò ń lòkulò. Ẹ lo ọlá ń lòkulò rí.
Ẹ jáyé à ń létè tutọ́.
Wàláhi làzim. Njọ́ mo ti mọ̀ yín, ìrìn yín kẹ́ ẹ déwájú eléré kẹ́ ẹ máa gbé pàṣẹ lé wọn. Kọ́dà njọ́ tẹ̀ ń ṣe ìyàwó èyí tẹ́ ẹ ṣe lọ yìí. Ah, Lẹ́yìn pé ẹ náwó fáwọn tí wọ́n jẹ́ ìyàwó, ẹ sì lè jòkó lẹ̀.
Sàwùtí gan ẹ̀kan gbé fún lódìdí báyìí.
Ẹ sì lè jòkó. Ah. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé irinṣẹ́ ń tí ẹ wáyé wá sí ilẹ̀ gbájúmọ́. Torí ń tọ́ran yín wá, innaka minal mursalin. Rasulu kan ní, Òjíṣẹ́ kan ní.
Òjíṣẹ́ kan ní.
Ẹ wá jẹ́ kí ọlá tí Ọlọ́run fún yín tó fi kún iṣẹ́, ó fi ọlá òun ṣe irinṣẹ́ fún iṣẹ́ tó fẹ́ bẹ̀ yín ni. Torí àwọn tẹ́ ẹ fẹ́ jíṣẹ́ fún tí wọ́n jẹ́ èèyàn ńlá kó mọ̀ ní wàá fà yìí gbẹnu sọ̀hún. Wọ́n lè bá a gbọ́ pé à n tó mú ẹnu ẹni yìí máa sọ̀rọ̀ báyìí, a jẹ́ pé ọba tí ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó ju òun náà lọ́nu, a jẹ́ pé ọba àwọn jà wá náà lọ́ba àti láàtó yìí.
Masha Allah.
Ara yín wọn ó ti máa wò yín o. Ẹ wá jẹ́ kí ọlá òun ó bò yín lójú, kẹ́ ẹ máa ròyìn ọlá òun, kẹ́ ẹ máa ròyìn Ọlọ́run. Èyí wọn náà tó kí á mọ̀ wípé minal mutaqaddimin iná lọ́lọ́run fi yín sí.
Nínú àwọn àfáà ẹni ìṣáájú tó ti lọ, iná lọ́lọ́wọ́ bá fi ń sí.
Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa gba Ọlọ́run kẹ́mi.
Ẹ̀kejì ń bẹ̀. Bàbá wa gbọ́ Ọlọ́run kẹ́mi.
Ọlọ́run sọ́nú Alukur'ani wípé bisimilahi rahman rahim, warabuka warabuka yakhluqu ma yasha'u wa yakhtaru ma kana lahumul khiyaratu subhanallahi wa ta'ala amma yushrikun.
A'udhu billahi.
Àwùsù tèmi òun náà ti gbé. Má tún dààmú. Ma kana lahumul khiyaratu nallahi wa ta'ala.
Amma yushrikun.
Warabuka, ẹ̀wọ̀n nǹkan rabuka, ọba rẹ̀, èmi tí mo tọ́ tí mo máa bó ṣe wáyé, yakhluqu ma yasha, ntọ́ bá wù mí nìyí dá. Èyí ń bọ̀ fara ǹjẹ́ àmọ́ wípé àwọn ẹ̀dá kan bẹ lọ́dọ̀ Ọlọ́run tí ò ní wáyé.
La ilaha illallah.
Ló fi lò má yasha, èyí tí ń bá fẹ́ ní ìrànláyé. Àwọn kan bẹ lọ́hùn nú àwọn ẹ̀dá Ọlọ́run tó yẹ pé èèyàn ni wọ́n, wọn ò ní wáyé tọ́lọ́run fi káyé ńlẹ̀. Ayé ọ̀parẹ́ lérí pé àwọn kan kù lọ́hùn tí wọ́n fẹ́ wáyé tí wọ́n ò ní wá ní. Wọ́n fi pé yakhluqu ma yasha, èyí máa dá ń tó wù mí nú pródọ̀tì tí ń bẹ lọ́dọ̀ mi, èyí tó bá wù mí ní ìràn wáyé, tí n báyìí ti ràn wáyé wáyà kàtà. Gbogbo ẹ̀dá tí mo dá, especially àwọn kan ẹ pé èèyàn yéèyàn ni wọ́n jẹ́, ẹ fún wọn ní àwọn kankan táyé ò fi mọ̀ wípé eléyìí lámì, yóò lo ayé, tó bá kú ńbẹ̀ tán yóò tún máa tún ayé lò, tó bá sípò padà, tó bá lò ó débi tí ó lò ó dé, tó bá kú ńbẹ̀ tán yóò tún máa tún ayé yẹn lò, kò ní kú láyé. So ẹ̀mí rẹ̀ ò ní kú láyé, bọ́dì rẹ̀ nìkan náà ni ó kú ńbẹ̀. Ok, al-ikhtiyar, ibẹ̀ láti máa ń nu lóga yìí lọ́dọ̀ àwọn ulama usọ̀f, a rí pé ikhtara ní kẹ́lìmà yẹn ala wasni ifta'ala, àbí ikhtara yakhtaru, ọ́ á ní masdari mẹ́ta, masdari mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó ní màánà, ó ní intisabu pẹ̀lú àyà tí mo kà yìí. Masdari mẹ́ta tó ní ikhtara yakhtaru ikhtiyaran, khiratan wa khiyaran, mẹ́tẹ̀ẹ̀ta tí masdari tó ní nánu, ó ní ikhtiyar, ó ní alkhira, ó sì ní alkhiyar. Mẹ́tẹ̀ẹ̀ta àwọn lẹ́yọ̀ ń bi àyà yìí, torí gbogbo àwọn àfáwọn sọ́rfù ń bi àyà alukurani lóga tọ́lọ̀ ń bá lò ń bẹ̀ wọ́n ti yọ fíìlì, torí masdaru ni orísun gbogbo àfààlì fíìlì. Ok, àwárí ikhtiyar, Ọlọ́run ló ní yẹn, òun ló ti lò ń bẹ̀ ń kó wáyà Qatar, àyè bẹ́ẹ̀ kọ́? Ọwọ́ àgbà tí ó di khirata, alkhiratu tí ń jẹ́ masdari ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ ni ma kana lahumul khiyaratu, khiyaratu ń jẹ́ jámù khiratu, alkhiyaratu ń jẹ́ jámù khiratu. Ok, alkhiratu ṣe mà pé ẹ̀sà lápè òun náà, ẹ̀sà lòun náà, ẹ̀sà lápè kọ́. Alẹ́khtiyaru ẹ̀sà lòun náà, alkhiyaru ẹ̀sà lòun náà. Báwo láti wá tú mẹ́tẹ̀ẹ̀ta? Ikhtiyaru Ọlọ́run ló nìyẹn, èyí tọ́lọ̀ ń bá ti lóhùn yàn Òun náà ni wọ́n ń pè ní al-iradatul ilahiyya.
Mo fẹ́ ṣe Ọlọ́run.
Mo fẹ́ sí ìtìyàrù nù. Alágbájá, ayé tí mo tọ́ wà yìí, mo fẹ́ yọ ọ́ sókè, mo fẹ́ kí gbogbo ayé ọmọ wù ọ́. Ìtìyàrù nù. Al-khiratu, òun náà ni al-ikhtiyaru li bashari, òun ni khiratu, ẹ̀dá fẹ́ sẹ̀sà fún rẹ̀, òun ni khira. Al-khira òun ò lè pọ́síbù ló fi ní ma kana lahumul khiyara.
Kí àrọ̀.
Má rò pé o lè dá a sà fúnra rẹ̀. Èmi ní sà ń sì ti sà á látọ̀hún ni. Ẹgbẹ́gbà tó dáyé tí ìsà ń tọ́ dáa fún ọ, ọ wà lọ fẹ́ sà fúnra rẹ̀ kó wọn rẹ̀ fẹ́ rí bẹ́ẹ̀. Ọ wá fẹ́ dàbí bàbá àgbà Ọlọ́run Kẹ́mi.
Kò ṣeé fògùn dà.
Wọ́n máa ṣe ń mú ọ lónìí, bẹ́ẹ̀ náà mú ọ lọ́la. Bí wọ́n ṣe ń gbá ẹbọ tó ń gbẹ́bọ táwọn àwọn ọlọ́dẹ ń nà ọ́. Òun làwọn kan ń bá erí, làwọn kan ń bá bí ọmọ, làwọn kan ẹnìkan wí pé òun odidi ọkàn mélòó lẹ́yìn ẹni wọn pè ń jọ̀hún ọkàn 35 ọkàn iná ní ń bẹ lára àwọn báyìí. Ṣe àmàlù bò kí ṣe màlúù ọkàn bàṣà, ọkàn kọ́lùbù bàṣàrí. Ó ní 35 lòun ti lò, ó ní bóun ti wá ń lò tó ń dá ọkà sí ni. Ṣé ẹ máa pé ń ṣe tìyàrù fún rẹ̀ nù ni ń bọ̀ Ọlọ́run ọ̀sá. Máa kánà láwọn mọ̀lẹ́kìyàrá níjọ́ tẹ́ ẹ ti ń bọ̀ wá, kódà àwọn tí máa parọ́ mẹ́ni ọba ga wọn ò rí rọ́pamọ́ yín. Àwọn tí máa parọ́ mẹ́ni ọba ga pé àwa là ń, kódà gbogbo àwọn ẹ̀mí olórògùn kan ó yàrá pé àwa là ń ṣiṣẹ́ fún, àwa la tán náà ògùn ẹ̀, àwa la ṣe báyìí, àwa ṣe ní gbọ́, àwa lè gbọ́.
Kò tí ì gbórí.
Tọ́rẹ́ ni tí ó hun náà ò ní rí hun, torí kò ní rí nǹkan hun sí lábẹ́. Náà ṣé alẹ́ al-khiyar tọ́lọ̀ ń bá wa ṣe ìtìyàrù tiẹ̀ tán, tó parí ẹ̀ tán pátápátá, ló ń tọ̀ wọ́n ẹsẹ̀ wá di al-khiyar. Ìnánu ẹ̀sà gan. So ìwádìí al-khiyaru yẹn, ibẹ̀ láti wá mọ̀ wípé ìtìyàrù Ọlọ́run ló ṣáájú fún tẹ̀fdílù rẹ̀ àti tààyínú rẹ̀. Nítorí pé ní ìtìyàrù náà àtààyín, mo yàn ọ́, mo gbé ọ sí manziba,
Masha Allah.
mo gbé ọ sípò yìí. Ipò tí mo sì gbé ọ sí yìí, bẹ́ẹ̀ yẹn bá lóun ọ̀fẹ́ ipò ọ̀hún, ń bẹnu ẹni tó lò máa ayé nu.
La ilaha illallah.
Masha Allah.
Níta bá fòdì fún lọ́hùn.
Ẹni tó wọn bá ti fóòtì fún lọ́hún kò ní wọlé yà yìí.
Ní wọlé ní.
Masha Allah.
Gbogbo àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú bàbá Ọlọ́run Kẹ́mi tí ń papọ̀ jẹ́ ajizan, gbogbo wọn náà ní tí wọ́n yàn wá látọ̀dọ̀ Ọlọ́run. Ẹni tí ó bá ní tó yàn wá lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní dà pọ̀ mọ́ yín. Kó wá ló ní tó yàn wá látọ̀dọ̀ Ọlọ́run. Àmọ́ ṣé ẹ máa wí pé connection ń bẹ lọ́dọ̀ Ọlọ́run náà, òun làwọn anábì Ọlọ́run náà lò.
Èyí wọn sọ́lá
Wọ́n connect mára wọn ni. Òtí òun ni Lúùtù àti Ibrahim lò. Ṣé ẹ mọ̀ pé Lúùtù náà ni ọmọ kéwu Ibrahim, fámìlì ẹ̀ nínú ìtúnjọ́ ọmọ kéwu rẹ̀, òun nìkan náà Ibrahim á sì rí tọ́gbà fún. Ẹ̀ ṣé wọ́n gbà fún wọn náà fẹ́ lo ayé dáa, àmọ́ lọ lè dì mẹ́ni tí ń lo sàmánì lọ́wọ́, ìwọ́n náà wọ́n fi rí wọn náà. Àtàrà Ibrahim àwọn ti rí Lúùtù.
Masha Allah.
Ok, khiyaru ní min akhyari nas. Ọlọ́run sì dá àwọn èèyàn kànúdù ni wọ́n.
láì mórí.
Ẹ̀ ńgbà Ọlọ́run fẹ́ ọfẹ́ challenge àwọn pé innal insana li rabbihi lakanud. Àwọn ọmọ èèyàn o, almunkiru ni wọ́n ń pè ní alkanud, alkafiru li ni'amillah, waljahidu li ni'amillah, walmunkiru li ni'amillah.
Lakanun.
Àwọn tí wọ́n rí orí pé orí Ọlọ́run lélẹ́yìí, ẹ̀sà lélẹ́yìí, wọ́n rí lẹ́sà, àmọ́ kò ní gbà. Wọ́n ní ìgbà pọ́lọ̀ ń ló ṣe yìí. Gbogbo ẹni tó bá ti rí nǹkan tí ó gbà pọ́lọ̀ ń ló ṣe, tí ń gbà pé bóyá agbára kan ló ń tọ̀ ń wá, agbára kan ṣáájú agbára Ọlọ́run ni.
Allah.
Kò síbẹ̀ tó ti wà láyé, yóò máa ṣáájú, yóò máa lé kádàrá lọ ni, kò ní bá kádàrá tí ó fi kú láyé. Òun ti bẹ́ẹ̀ ti wà yìí nísìnyí náà, kádàrá náà lẹ́ ń tọ̀ lọ o, òun lẹ́ ń lé lọ. Ẹ lé kádàrá fa ẹ̀ ní bá, àmọ́ lílé tẹ̀ ń lé kádàrá kì í ni. Tó bá já sí pé oore ń bẹ nínú kádàrá ọ̀hún, oore náà lẹ́ẹ̀ máa pàdé lójú ọ̀nà. Ẹni tí wọ́n ń lé kádàrá kì í, tó bá yẹ pé aburú ń bẹ nínú kádàrá ọ̀hún, yóò máa pàdé aburú lójú ọ̀nà náà ni.
La ilaha illallah.
Ẹ̀dá ò sì lè wà láyé kó má lé kádàrá, torí kádàrá ni ìṣẹ̀dá kejì tọ́lọ̀ ń dá. Ṣe mọ̀ pé Táyé àti Kẹ́hìndé ó sì máa léra wọn náà ni. Òun lọ ṣáájú, àwa tẹ̀lé. Bóun bá ti wá ń lọ, a máa wá lé lọ. Ibẹ̀ láti mọ̀ ni mo fẹ́ dà báyìí, mo fẹ́ rí báyìí, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí.
So yóò máa kàgbákò tó bá yẹ pé n tó burú ni kádàrá ti ń tẹ̀lé kì. Yóò máa wá kan oore lójú ọ̀nà tó bá jẹ́ pé oore ni kádàrá ti ń tẹ̀lé kì. Kó wá náà rí wípé kádàrá oore lẹ́yìn.
Àwọn tí ń bẹ lára àwọn náà ní ìtàn yìí.
Àwọn náà ní nǹkan yẹn wá látọ̀hún, Ọlọ́run tó wá pa wọ́n pọ̀ mọ́ ti yín. Ẹ̀yin wá dà gẹ́gẹ́ bí transformer, ṣe máa ń pé transformer rèé, ẹni tí ó fadá ń bẹ̀ náà tí ó bá lókun lé wọn, tóun náà sì ní wáyà náà pé kò lè rí náfà, òun náà ti lóko tí ó lọ mọ́, ó sì ní wáyà, ó sì ti wáyà ní ilé rẹ̀, ebi ẹnu kọ́kàn lọ lè múná ní ibì kan náà ni ní transformer ni. Tí ó bá ti wá lóko tí ó sì ní wáyà tí èèfà náà, ó sì ti ṣe gílóòbù ṣe wẹ̀ pé kò ní rí náà tán. Wọ́n ṣe fẹ́ẹ̀sì, wọ́n sì máa sọ pé kọ́dà gílóòbù lè ra àwọn gílóòbù ńláńlá ló lò nínú kan, àmọ́ wọn ò múná wá. Ara wa rọ̀ búkà yà kàlùkù máa yà ṣáwù náà. Nígbà tó mẹ́yà barakallahu fika ya Qasim. Nígbà tí ọmọ èèyàn wá di kànú, Ọlọ́run lọ́mọ èèyàn ọmọ kọ orí ibi tó bá ti rí oore kò ní fẹ́ gbà. Wà ní nàwó àlàáṣà, ẹ̀wò bí tọ́lọ́run ti gẹ́, ẹ̀wò bọ́lọ́run ti gẹ́ẹ̀tì èèyàn, kò nídìí kọ́ ọ parọ́. Wà innahu ala shalika la shahid. Òun náà mà bẹ́ẹ̀ o, ọmọ yìí pé mú ń kiri lòun. Kí ló wá fà tó fi já sí pé kèé gba bí tí Ọlọ́run bá gbé nǹkan sí, kọ́ gbà ní nǹkan. Wa innahu li hubbil khayri. Torí pé òun náà nífẹ̀ẹ́ oore púpọ̀, ó nífẹ̀ẹ́ khayru. Khayru tó bá pọ̀ lára àyàn ni wọ́n fi ń pè yàn ní khiyaru. Ẹni tí khayru bá pọ̀ lára rẹ̀, táwọn èèyàn rí àǹfààní lára rẹ̀, táwọn èèyàn rí ògo lára rẹ̀, táwọn èèyàn rí ìmọ́lẹ̀ lára rẹ̀, òun ni wọ́n máa pè ní khiyar. Lànàbí fi sọ pé ana khiyarun min khiyarin min khiyarin.
Sallallahu alayhi wa sallam.
Hadith anabi ni, ọ̀rọ̀ wa o Muslim, mùsùlùmí ló gbà wá. Ana khiyarun min khiyarin min khiyarin. Òun là ń sọ fáwọn ọmọ ìyá wa lùsùn náà wípé irú àwọn hadith yìí dà, àwọn hadith tó bá ti tánìṣì ànábì ẹ má lò ó mọ́. Òun lọ́fà táwọn Kírísítẹ́nì fi ń gẹ́ẹ̀tì wa nísìnyí, wọ́n ti lọ translate, wọ́n ti ṣe translation àsọyé Bukhari àti Muslim, gbogbo àwọn kàńdá tí ń bẹ ń bẹ ni wọ́n ń yọ tán fi ń bú ànábì nísìnyí. Òun làwa yìí ti ń sọ ti pẹ́ wípé ẹ lè yọ ọ́ kú ń bẹ̀ kí wọ́n tó rí, wọ́n ti wá rí nísìnyí. Wọ́n bá ti wá yọ yìí tí ọ̀dá wa ni wọ́n bú ànábì wa, wọ́n ò bú ànábì wa, ẹ̀yin lẹ kọ́ yìí bú kalẹ̀ fún ànábì yìí. Àmọ́rù àdìsù yìí dáa tá ànábì ní ana khiyarun min khiyarin min khiyarin. Ẹ̀sà ni mí, ẹ̀sà ló bí mi, ẹ̀sà làwọn tó bí àwọn tó bí mi. So izan wa anta khiyarun min khiyarin min khiyarin.
Masha Allah. Ẹ̀sà lẹ́yìn náà nínú àwọn ẹ̀sà tí wọ́n sẹ̀yìn lẹ̀.
Ẹ̀yin sáfù máa fà.
Ẹ̀yìn sí àfòmọ́ àfà.
Òun ló fà tá a fi ń rí tànà lára yín.
Òun ló fà á la fẹ́rí tàdá lára yín.
Bí Ọlọ́run ọba yọ̀ǹda fún wa láti wà níbi hafla náà pẹ̀lú kádàrá wípé kí dáwà ó tó kàn mí létí ọpẹ́ ó kọ̀la ní mufti tó àbáwá àlùkálá wọn ti ń pè mí pé nọ́mbà mi mo ní ọ̀rọ̀ ẹ sáà rà fi mí lẹ̀ bá wọn bí tèmi ti rí nù. Lèmi náà fi máa sọ fáwọn èèyàn pé ẹ sáà gba nọ́mbà àwọn ọmọ mi kọ̀ọ̀kan, ẹni tọ́lọ̀ ń bá kádàrá pé kí ọ wà lẹ́gbẹ̀ẹ́ mi lásìkò náà. Nígbà tí mufti ó ti wá, òun sì òun tún bẹ́ ń sáfìsì. Nígbà tí èè sọ fún mi, ó kù ọ̀la ọjọ́jọ́ àlàmísì, àwa ní travel kékeré kan lálẹ́ lólóoru ń bẹ̀ wọ́n. Ìgbà tá a fi pé a darí dé, a ṣe gbogbo ẹ̀, àìsùn ni oorun yẹn ti ó wù kù mí. Àtúnwá níwá sí ń sàlẹ̀ Àjàsá ní ìrọ̀lẹ́ ẹjọ́ náà ní yàdá odò kú ká tó wá travel láàárọ̀ nídàjí Sátidé. So gbogbo àwọn prógráàmù yẹn ọwọ́ ahùkù mi pé ah, kíní yìí bá mi ní fújíà ọfà jáhà mi. Ok, báwo ní ti wá dé àyín láti wá tí n bá ti wá ní ìwà, wàláhì Ọlọ́run ò kí ń yọ̀ǹda, àmọ́ ọkàn mi ń bẹ yà yìí. Nítorí mo fi wá ní anta khiyaru min khiyari min khiyari ni wípé àfáà bí yín sọ wọn lóòrùn tá ń lò yìí nílùú yìí àti ìlú yìí nìkan kọ́, kódà fi kharij, àfáà bí yín sọ wọn. Kí ló fi sọ wọn ni wípé anta akhun karim wabnu akhin karim. Tó bá jẹ́ pẹ́lú mi ni bá a ti rí bí wà. Mo tún wá wà ń bi kíní bàbá jánàtì lánàá, ibi ẹ jòkó sí, wallahu shahid, ẹ̀ tún rí yín bí ẹ jòkó, torí ojú mi ò fi bẹ́ẹ̀ wo bẹ̀rù dáadáa, ẹ̀ gbójú síbẹ̀ dáadáa.
Mo kàn rí bàbá jáná tí mo sì ṣe báyìí, mo sì lè jòkó. Ìwọ́n ń bi àfa òsì ọ̀yẹ́mí, àfa Lukman, bí wọ́n jòkó sí, àti àfa wa Jarula. Wọ́n wá ní à bàbá Ọlọ́run kẹ́mi dà. Wọ́n ní à ibi tí mo ti kú òun náà ni. Mo ní à ok, ọ̀dà ìyìn nílé débẹ̀ òun mọ́lẹ̀ kejì. Wọ́n bá jòkó lẹ̀, ìmọ̀ wa jòkó sí bẹ́ẹ̀ tí pé ẹ bẹ̀rẹ̀ máìkì tẹ́ ń bẹ̀rẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ tọ́ báyẹ̀ rí mi ní o bí kan ní Ọlọ́run ló mọ̀ ó ti yé wa. Ẹ̀tọ́ wa ni mo ké àfa wa ìyá kí mo ní a bàbá yóò bínú pé wá kí ni yìí o. Ìtumọ̀ kọ́kọ́ rò ní pé a bàbá yóò bínú pé wá ẹlòmíì o, ẹlòmíì attitude ibẹ̀ náà ni ó ti sọ pé ẹ kò ní di gbé mọ́ra gbà níta fi pé ọ̀nkàn tó wà wọn ajẹ́pọ̀ ọ̀fẹ́ wa ẹni kílẹ̀ pé.
Ó pè yín mòlúdi ọ̀fẹ́ fi ń ṣe fàárí ń bẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tó wá lọ tó wá yẹn yín lójú.
Bẹ́ẹ̀ ni ẹni sì yàn mí lódì tí n bá pàdé ẹ̀kọ́ ní kí mi. Ó pè mọ́ olùdí ń ṣe ráyè lọ, n bá pàdé ẹ̀kọ́ ní kí mi. Ǹjẹ́ kí n ṣàlàyé tí òjò débi wà ẹni tí ò sálámà sí mi wá ṣàlàyé ẹ tún wá sí báwọn ọmọ wa ni ah bí yẹn bá ga débi tẹ́ ẹ ga dé yìí tí ọba rí nǹkan lára èèyàn bóyá nìkan sì nǹkan kan fún tí nǹkan yẹn ń dùn, bọ́bá ró ń tọ̀hún tí ọba kí ó ń tọ̀hún, báwo ló ń tọ̀hún challenge rẹ̀? Ẹ ti ga kọjá kẹ́nìkan challenge rẹ̀ wípé ó rí wa kò kí wa. Tọrẹ ni ayé ń kí ni.
Insha Allah.
So kẹ́ẹ̀tún wá gbé yín wọn kú mbẹ́, èyí ń já sí wípé mo rí nǹkan kan lára yín lánàá yẹn wípé a ẹni yìí ìwà nábì ń bẹ lára ẹ̀, al-akhlaqul ma'muda, ìwà nábì ń bẹ, àfúwùlà nábì, ẹni tí máa mójú kò wípé a kò ráyè wá ni, kì í já sí wípé kò fẹ́ kò kà wá kún. Àtàná òun ni tí wọ́n ń lèmi tí wọ́n ń pé wọ́n ń túbá lọ́dọ̀ Ọlọ́run pé èmi mà ti ṣe Ọlọ́run o. Kí mo fi ṣe Ọlọ́run ni wípé ẹni tó ti yẹ kí n lọ lè kí wípé ẹ má bínú pé ìráyè wá tí ì kí wọ́n tún wá ń kí mi yàrá pé kí n tá kí mi kí pé ẹ kú dìde lórí lọ́kàn àwọn tí wò pé ẹ̀mí mi ti wà ń bẹ̀ ní á mo gbọ́dọ̀ wá san gbèsè kíni tí mo jẹun ní ti torí ẹ̀ kọ́sìm àbí wọ́n ni wọ́n ta lọ́kọ́ sí kí nínú yín? Ẹ̀hẹ́, orin yẹn ni mo fẹ́ kọ́ ọba ń kà kí n fi kí wọn ṣe é rí ìyàwó tẹ́ ẹ ṣe, ẹ ṣe ìyàwó báwọn tàná ti ṣe. Inú àwọn kàṣọ ìṣù tọ́lọ̀ ń fún yín bàbá Ọlọ́run kẹ́mi ni wípé ẹ mọlé àfa yín, ẹ gbé ọlá fún lè bàbá làgbàjì, ẹ takulé àfa yín. Gbogbo ẹni ẹ bá ti rí tó bá ti jẹun láwà ní gbogbo bí ẹ bá ti pàdé rẹ̀, ẹ ti gbà wípé ọmọ kéwú kan náà ni. Náà ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé gbogbo àfa yòówù tẹ ẹ bá rí sáàfà ni ṣé ń ṣe alukurani ní ń wí, àdìsí ànábì ní ń kà, ẹ ti rí ohun tọ̀hún gẹ́gẹ́ bí wípé pátánà àbíkílà máa ń pè wọ́n, àwọn tọ́lọ̀ ń jọ gbéṣẹ́ fún wa iná làwọn eléyìí, kọ̀líìgì ẹ ṣeun, kọ̀líìgì wa làwọn eléyìí. A tún gbọ́dọ̀ kọ́dà báwọn eléyìí bá sẹ̀mí, a gbọ́dọ̀ jà èèyàn rí kẹ́ báyàn jà rí, èyí jẹ́ pé ẹ̀ burú fa, kì í jẹ́ pé ẹ̀ burú fa wàláhì. Àmọ́ ẹni bọ́ ọba kọlù wọn ọmọ, àmọ́ afúwù yín ó ju gádọ́bù yín lọ. Galabaridọ́ kún gàdọ́bà kún, ìyọnu yín sí yàn ju ìbínú yín lọ. Èmi máa ń sọ pé àwọn míì tí ń bá ti rí tán rí bí irú báyìí wọn ni ọlọ́mọ tún dáhùn eléyìí dáhùn eléyìí ọmọ jọ àwa o. Pé ìṣẹ̀dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Báwa náà bá rírú nǹkan báyìí máa ń wù wá bí ká dà bẹ́ẹ̀. Àmúgbà Ọlọ́run ọba dà mí bẹ́ẹ̀ nǹkan. Ó ti ń gbọ́ Ọlọ́run ọba dà mí bẹ́ẹ̀ nǹkan. Gbogbo ògbà lè máa retí wàhálà wo ló tún fẹ́ ṣẹlẹ̀, lè máa retí rẹ̀ kalẹ̀. Èyí sì máa palẹ̀ mọ́ kalẹ̀ fún ọ̀dà talẹ́ni tá a tún fi ọ̀rọ̀ náà kò bókò. Àmọ́rùsẹ̀dá yìí dà.
Tí wàá yìí náà dá bàbá.
Wọ́n ti wá náà dà. Ẹ méjèèjì méjèèjì kò gbọ́dọ̀ rí báyìí lọ. Ká tún má kẹ́ ẹ tún má nírú wa yìí náà. A kò ní dá bẹ́ẹ̀. Èèyàn máa wàláwùlá dáfọ́ láhì náà zàbáàdọ̀ ń bìbá di làhúdì má ti sọ wá mẹ́wò wàbíyà ń wá sọ̀lá wa tún wá masajidu yuzkaru fi asmullahi kasira wala yansuranna Allahu man yansuruhu. So irú wa náà sì tó wúlò fún yín náà.
Tá a bá sí bẹ́ẹ̀ ọmọ ráwọn afáàjì wa fi.
Wọ́n máa rí yín fín.
Tó Ọlọ́run kọ́ wa wọlá Ànábì Muhammad.
Allahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ ti ṣèyàwó ọ̀hún tí ìyàwó ọ̀hún sì lọ náà.
Ájú Abdulkadir lè márùn.
Ee.
Wọ́n ní tẹ bá wọn jíṣẹ́ fún.
Allahu akbar. Bàbá wọn lè márùn àbí? Allahu akbar. Bàbá wọn lè márùn ní àtúmọ̀ kí wọ́n ní máa jí wọ́n ti wọ́n wà lórí láìfù báyìí nísìn. Ẹ̀ wọ́n làwọn ń bẹ pẹ̀lú wa. Àwọn náà tún ní a máa kí yín sí. Ẹ wò látara ìwà. Bàbá wọn lè márùn sí nìyí. La ilaha illa. Bí mi ti tún sọ tèmi tó kéré. One way travel ni. Adédìbú Ìbàdàn. Bàbá wọn lè márùn kò ní dálẹ̀ àmọ́ kò ní parí ẹ̀. Ẹ máa wọ́ ọ lọ sí alàlà hákì ni. Ṣé lérí òdodo tí wọ́n fẹ́ yàn wá, tí wọ́n fẹ́ yàn wá jẹ ni? Ọyẹ ẹ máa wọ́ ǹso, ẹ máa wọ́, ẹ máa wọ́ ǹso. Bí wọ́n ti wá rí ni kí bàbá ń lè márùn tó lè wípé ẹ máa bá ń kíyàn, wọ́n rí mímọ́ lára ẹni o.
Ah, wallahi, wallahi.
Àájò ń lè márùn. Ah, kí lè fẹ́ fún wọn? Gbogbo ń tọ́ ọba wù ú lè fẹ́ fún wọn. Kọ́dà lórí àfa wọn, wọ́n lè kọ́ ọmọ tí wọ́n bí lọ́mọ.
Tí ó lè márùn.
Ibi tó lágbára dé fún wọn. Ní ìfẹ́ tó lágbára. Wọ́n fi wá lè ní àmọ́ kí wọ́n rí yín ni. Nínú àti níta. Kọ́lọ́ mọ́ gbà bẹ́ẹ̀ lọ́wọ́ yín.
Àmín.
Nígbà tí ẹ ṣèyàwó, ẹ ṣe bí àwọn tàná. Lóòrùn tòní ní aṣírù tí a wà yìí.
Àgbà àwọn wà.
Ipa àfa tí ó fún, tí ó rí bẹ́ẹ̀ ti rí yìí, tí ó wà wo ọmọ rẹ̀, tí ó wà fa àfa.
Ah,
Àbọ̀ Ọlọ́run.
Sàmúsángúdù.
Èmi ò eléyìí tún wá wo ọmọ rẹ̀ wípé ń fa àfa. Tẹ́ ẹ ní àwọn ọmọ olówó lẹ́gbẹ̀ẹ́. Tẹ́ ẹ fi jọ ṣe ní Tẹ́ ẹ dà pọ̀ wà ní rárá.
Pọ̀ nísìnyí.
Èmi fẹ́ dá a padà síta àwọn tàná. Tọ́ra àwọn ìyá wa náà, wọ́n fi wọ́n fáwọn bàbá wa tí wọ́n ń jà àfà làlùbáríkà fi wá ti rí báyìí.
Allah.
Ẹ̀yin invest kalẹ̀ nù ni fọ́là.
Masha
Ẹ wá fáwọn ọmọ ẹ fún àwọn àfà lọ́mọ bíbí inú yín. Tẹ́lẹ̀ mọ̀ wípé ọmọ tẹ́ ẹ fún wọn yìí kò sí ọ́síkọ́ọ̀mù kan tí ọmọ wa fún yín lóṣooṣù ńbẹ̀. Kò sí pé owó tó ọmọ wa fún mi lóṣooṣù rèé. Kò sí yìí. Ẹ kàn sí lillahi walirrasul. Báwọn ṣe káàdà mo ti ṣe nù.
Ní Allah ta'ala.
Báwọn bàbá alágbàjì ti ṣe nù. Báwọn bàbá ṣe kàmáàlì ti ṣe nù. Gbogbo àwọn tá a wúyè àáfàá náà fún ní àwọn ọmọ wọn. Orígun náà ò sì parẹ́ dùn ni. Wọ́n wáyé pé lẹ́yìn náà lẹ́yìn náà fi ju àwọn tàná tó kì í lẹ́ẹ̀kan sí pé ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun gan-an.
Ẹ ṣeun, ẹ kú ìgbésẹ̀ lé orí agbọ́n ní tàná.
Ẹ kú gbẹ́sẹ̀ lé orí agbọ́nrin àwọn tàná.
Ẹlẹ́ẹ̀kejì inú kàṣọ́ iṣu yín.
Insha Allah.
Ẹ jẹ́ ẹni tó láàánú púpọ̀. Àánú pọ̀ lójú yín gan. Ọlọ́run rán yín wáyé láti wá yọ àwọn nǹkan kú nù nira ni. Iṣẹ́ tó sì rán yín ẹ̀ ń jẹ. Kò sí ẹni tí ó súnmọ́ yín nínú àwọn tí ń bẹ pẹ̀lú yín. Ẹ wò àwọn tí ń bẹ pẹ̀lú yín, ẹlòmíì 20 ọdún ló ti wà pẹ̀lú yín. Ẹlòmíì 25 years lẹ́jọ́ wà. Ó ti yé àwa dẹ̀ nìkan kọ́ sá padà lẹ́yìn yín. Àwọn yóò ti sá padà. Nígbà tó wọn bá rí tí wọ́n fẹ́. Ta lẹni tó ta bá ta nìṣẹ́ wù, bàbá ta nìyá wù. Wọ́n ti padà, wọ́n bá rí i pé àfáà nìkan ní ń sanra, àwọn ń rù. Àwọn èèyàn náà sọ fún wọn pé ọ̀rọ̀ pé lè rí ibu ni ọ́. Ṣé kìí jẹ́ pé wọ́n rí ibi rẹ̀ mọ́ bẹ́ẹ̀? Wá nǹkan míì sí i. Kárí ẹni tí ń bẹ lọ́dọ̀ yín látogún ọdún, ó sì má kú lọ́dọ̀ yín dòní. Ẹni Ọlọ́run ni yín.
Insha Allah.
Ní báàbò karam wàljíùt.
Ní agbọ́nrin kéèyàn máa ṣàánú kó sì máa tọrẹ.
Ẹni Ọlọ́run ní bẹ.
Ẹni Ọlọ́run ní.
Ní agbọ́nrin ti muamala.
Tí ìbáṣe ìbálòpọ̀ pẹ̀lú àwọn èèyàn.
Agbọ́nrin muamala, ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn. Ẹ bá àwọn èèyàn sí, táwọn èèyàn mọ̀ wípé ẹni ire ni yín. Ẹ yìí fowó ra yìí. Ẹ yìí fowó ra yìí. Ìwà lẹ fi ra àwọn èèyàn kì í sowó. Bil akhlaq tastakdimul enzana. Ìwà náà tọ́lọ̀ ń fún yín látọ̀dọ̀ rẹ̀ tẹ́ ẹ fi ra àwọn èèyàn tí kò wá fi ń wí pé àfáà Ọlọ́run kẹ́mi ẹni ire ni, Ọlọ́run má gbà wá náà lọ́wọ́ yín.
Àmín.
Èyí tó sì kẹta rẹ̀ ni pé ẹ jẹ́ kí n tọ́lọ̀ ń ṣe, ẹ jẹ́ ó gba dáwà lọ́wọ́ yín. Ẹ ń jòkó títírà. Kéèyàn ní mọ́tábà kò sọ́dà fa. Rubba hamilul kutub wa huwa jahilun. Mélòó mélòó ẹni tí ó ru tíra, ẹ bá tíra tó pọ̀ wájú rẹ̀, olódò sì ni tòun ti bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀yàn bá wú ẹni wọ́n bá ní tó bá rìn lójú ọ̀nà mímọ́, yóò bá yín wípé ẹni tí ó jìnnà sí tírà ni, ẹni tí ó jìnnà sí tírà ni. Ẹ bá sọ̀rọ̀ ńgbà mí nùsùsù tẹ́ lò lánàá, èmi àtàfà wa Abdulhamid Àtàtà bẹ́ẹ̀ tẹ́ mú nùsùsù yẹn wá tẹ́ ń sọ̀rọ̀ nípa Kẹlímù àti Habib, ó ti yé bá wọn níta yanjú nù níbi àjòkólẹ̀ làfà ẹni.
Àwọn ìfẹ́ kí wọ́n máa bọ́lẹ̀.
Àìfẹ́ ọmọ bọ́lẹ̀ níta yanjú nù ńgbà wa yanjú ẹ̀ làfà àtàtà wa ni a tíra àwọn ará ń Saudi báyìí ló kọ rẹ̀ níbi tíra tó wà.
Àkàrà òkun lọ sà.
Ẹni.
Sọ bẹ́ẹ̀ lórí Musa Kalamullah.
Ẹ mọ́ láwọn yóò mọ̀ pé Musa kalamullah, Musa kalamullah òun ní jẹ́ kalamullah, kẹlímù ni, kìí ṣe kalam aláwásùnù fa'il mafuwulu bí yìí sí ni. Ókè àwa aṣọ lánàá bẹ́ẹ̀ tí ń sọ ni wọ́n ń ṣáhádà ń tẹ̀ ń wí. Ẹlòmíì wọ́n gbélé lọ́wọ́ ni, wọ́n kọ́ fún ni, kọ́dà tí wọ́n ti kọ́ fún àti presentation àti present yẹ ibẹ̀ lẹ́ẹ̀tì mọ̀ wípé wọ́n kọ́ lé àwọn ṣéwù lọ́wọ́ ni o, kíní yóò jọra wọn o. So èèyàn ó ti rí pé ẹni tí í ṣe násàrí tó sì ń rí nǹkan tí ń wò ó gbèsè rí, tó sì ń rí present nǹkan mẹ́tẹ̀ẹ̀ta àwọn lágbára kéèyàn ṣe násàrí ẹ̀kọ́ yẹn kó tó wá di pé ọ wà ní háfísà láti gbé e sérí, kó tó wá di àárídọ̀ láti analyse ẹ̀ fún yàn. Gbogbo àwọn kùwàtì yìí ó ṣòro láti bá lára ẹni tí bá bí sí.
Ẹ tó gbé tàbí wulẹ̀ fúnra yín.
Ẹni tó bá gbé tàbírù kalẹ̀ fúnra yín níbẹ̀ ni ó jẹ́ àmà wípé ẹ máa ń tẹ́ wáyé wá sí, ẹ jẹ́ kí n tí Ọlọ́run fi tẹ̀lé ìmọ̀ yín wá ọjọ́ ọmọ ìyàwó mímọ́, ẹ jẹ́ ó gba ìmọ̀ náà lọ́wọ́ yín. Ah, èyí wọn náà tún tó ká kì í.
Àbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ká parí ẹ̀.
Ṣá Allah.
Ẹ kéwù kọ́ orin wọn kí n tú kákan tú orin kí wọ́n wá káwọn náà ṣàdúrà ọ̀fẹ́ sọ̀rọ̀ ní kọ́sìn káwọn náà ṣàdúrà.
Ara dẹ̀mí Mi ní àkàyà rí balìdájìnà.
Ẹ kàkà orin. Yóò dà fún ọ.
Balagita manzilata al-kubara ìmọ̀tẹ́zina.
Hayyakumullah.
Bil-ilmi tunrafu la bil-mali tunfiquhu. Linnasi idh kunta bil-irshadi mu'tamana.
Hayyakumullah.
Khuluqun jamilun yalihi al-judu wal-karamu. La anta bayna al-wara fi izzati zamana.
Barakallahu fika.
Sumita abuda ila innasi wal malaki.
Allahu akbar.
Masha Allah.
Fa anta rasun wa dhu hikde
Qad fututina.
Arju lakum tula Qad fututina.
Uftutina. Ẹ̀hẹ́n.
Fa anta rasun wa dhu hikde
Qad fututina. Bẹ́ẹ̀ni.
Arju lakum tula Daima ragada.
Ẹ bá ń ṣe àmì dáadáa.
Ìjà ìmọ̀ kana fil ìsìlámì hujjatana. Ìjà ìmọ̀ kana fil ìsìlámì
Ok. Mọ̀fádàl ọkọ ni kò tú kọ̀ dáa. Òun kọ́ kọ́ nǹkan ẹnu. Ẹ wá tú kún lè mà pé mi mọ̀ kọ́ ya. Dáhùn. Ẹ̀hẹ́n. Jẹ ẹ ara ẹ àlùfáà wa àgbà aládẹ̀mí ẹ̀wọ̀n kan Ọlọ́run kẹ́mi aládẹ̀mí. Orúkọ yẹn ń gbà tẹ̀ ẹ̀ tí ì jẹ́ nǹkan kan lẹ́tì lò. Lórúkọ òun ti wà lára yín.
Allah.
So wá fakọ̀ ismu lè musamma. Ìgbà mi yukhalifu lè ismu al-musamma. Wọ́n sọ ẹlòmíì ló kọ. Wọ́n wá pé ah, ó sì lára dé o. Ah, ó sì ní tó ń jẹ́rìí. Ẹ̀ ṣáàrò ah, ó sì níjà sọ ẹyọ kan lọ. Ọlọ́run kẹ́mi. Ayélujára Ọlọ́run kẹ́yìn. Ara dẹ̀mí tọrọ tọ̀ ní kẹ́ ọ̀tọ̀ ní dẹ̀ra. Ìkẹ́ èèyàn lè rí owó kórí gbogbo nǹkan. Àmọ́ kò ní ní fọkànbalẹ̀.
Allah.
Wà ní fáyín. Àwọn afá lówó lọ́wọ́.
Kí ló pé?
Àwọn afá lówó lọ́wọ́. Fáyín.
Wọ́n ṣẹ̀ máa jù kẹ́ ẹ̀ sì láfa yìí lówó lọ́wọ́ báyìí. Ẹ̀ sì léèyàn ńlá ní báyìí.
Lówó lọ́wọ́.
Ó lọ sí wá ń sí bó ṣe wá ń rí báyìí. Ọlọ́run ní kó kọ yẹn jọra wọn pẹ̀lú ntọ́lọ́run ṣe fún yín.
Ara dẹ̀mí.
Anta min akhayari balidatina. Inú àwọn akhayari mo ti tú lẹ́ẹ̀kan, inú akhayaru lẹ́wà. Khiyaru nasu ní Inú ẹ̀sà àlú lẹ́wà, inú ẹ̀sà ayé lẹ́wà, Ọlọ́run ló sì ṣe yín bẹ́ẹ̀.
Balagita manzilata
Kubara mutazina. Balagta manzilatal kubara, ẹ ti wà nípò àgbà nínú àwọn àfáàlú.
Mutazina.
Mutazina ìtazana, látara wazinu náà ni wọ́n ti yọ wá aláwásínú ìfúta àlà. Tó bá ti di pé ìtazana, ẹni tí ó sùn wọn rẹ̀ kún, ṣé àmọ́ pé bí nǹkan bá kún kò ní mì, bí nǹkan bá kún látara wazinu wọn ti yọ wá, yọ wá balance ìtàdàlà, ó ti kún, màláàhù wà àtàdàlà, ó ní yẹn kún, ńgbọ̀ wá kún, ọ wá dúró tí ó mì, torí pé ẹ dúró ẹ kún ní gbogbo nǹkan tí èèyàn fi kún yàtọ̀ fún mímọ̀. Èèyàn máa rí òye nínú ọ̀rọ̀ yín, èèyàn máa rí ọgbọ́n nínú ọ̀rọ̀ yín, èèyàn sì máa rí ìbẹ̀rù Ọlọ́run nínú ọ̀rọ̀ yín. Èèyàn máa rí pé ẹni yìí gbogbo ń tọ́lọ̀ ń ṣe fún yìí, ń sì ń bẹ̀rù pé ká padà sí ibú ọmọ bá wọn. Èèyàn sì máa rí kẹ́ ẹ máa advice gbogbo àáfàá tó kù kó lè mọ ibi tóun náà ń lọ. Èèyàn bá nú ọ̀rọ̀ yín, èèyàn sì bá nú ọ̀rọ̀ yín wípé gbogbo olówó ayé ẹ̀ tẹríba fún wa. Ń bẹ nú ọ̀rọ̀ yín. Mọ̀lánà Shehu Sásìlì Alólówó ni ó ṣe fáàrí sí mi àfẹ́ ìjọba tẹ́.
Rahimahullah.
Shehu Sásìlì àkọ́kọ́ àfáà tó kọ́ ọkọ̀ sọ bẹ́ẹ̀ pé olówó ni ó ṣe fáàrí sí mi àfẹ́ ìjọba tẹ́. Ń bẹ nú wà tí yín náà, ń bẹ nú ọ̀rọ̀ yín. Àpọ́nlé tẹ̀ ń ṣe fáwọn àfáà kọ́dà bí òní nǹkan kan, ọ̀tànstẹ́ni àpọ́nlé tẹ̀ ń ṣe fún olówó kọ́dà bó ní nǹkan lọ.
Insha Allah.
Dáhùn àfáà.
Bil ilmi tu'rafu.
Ìmọ̀ ni wọ́n fi ìmọ̀láyé fi dá yín mà.
La bil mali tunfiquhu.
Ẹ yìí sáàfáà tí ó lọ òde tí wọ́n á ní wá sí wá sí kọ́ wa ní akọ nídìí wá sí mà mo fún yín 10 million. Ẹ máa wá farabalẹ̀, ẹ máa lọlé. Wọ́n pẹ̀lú míì lóde nítorí wọ́n torí ẹ̀ pé fún àfáà ni, àmọ́ tá pé fún ni wípé ẹ bá ti pè é, ẹ sáfowó lọ́wọ́, ẹ yọ̀ǹda rẹ̀ kọ́ máa lọ. Gbogbo ẹni tí ó bá pè yín, ẹ gbé ọlá fún ìmọ̀ tí ń bẹ lára àti wáàsí tọ́lọ́run fi rán yín àti ń tẹ́ gbà lọ́dọ̀ àwọn àgbàlagbà ju kẹ́ ẹ dóde kẹ́ ẹ máa fowó ra yìí lọ.
Linnasi idh kunta bil irshadi mu'tamana.
Nínú fìràṣà tí mo lára yín ni pé bí èèyàn bá pè yín lóde, tó bá béèrè owó lọ́wọ́ yín, máa bí yín nú. Báwo ló ṣe lè béèrè owó lọ́wọ́ mi? Ó pè mí wá sí, ó ṣe lè béèrè owó lọ́wọ́ mi? Ok, ṣé mi ìmọ̀ tí mo wá sí láyé ni? Bí èèyàn bá wá bá yín lé, tó bá béèrè ẹgbẹ̀rún nǹkan lọ́wọ́ yín, ẹ lè fún un. Àmọ́ kọ́ wá torí ẹgbẹ̀rún nǹkan ni pè yín wá sí. Ẹ pè yín wá sí torí yóò fún yín lówó, yín máa bí yín nú. Nẹ́tíwọ̀kì òní kò tí ẹ gbọ́dọ̀ sí. Téèyàn bá já àfa tọ́lọ́run wọn náà tó sì máa tọ́lọ́run náà, irú ìwẹ̀ ní bẹ lọ́dọ̀ yín. Ẹ ṣe wá sí yẹn ní wá sí wípé kì í jẹ́ kó wọ́n wá ná. Ẹ ṣe wá sí. Tó bá dàsìkò tá a ṣàánú tún tọ́lọ́run fún wa pé a fi ṣàánú èèyàn, á ṣe àmọ́ kò ní jẹ́ta.
Khuluqun jamil.
Khuluqun jamil, ìwà dáadáa.
Yẹ̀lí
Yẹ̀lí ìlújúdù wàlkáràmù, àti júdù àti káràmù méjèèjì lọ́tẹ̀lé ìwà náà.
La'anta bayna al-wara fi
Izzati zamana. La'anta fi izzati zamana. Ẹ ti ń bẹ nínú yìí bọ̀ ti pẹ́, kì í sànà ìdọ́ntì. No be today. Bí àṣà Pasuma. Alo ti pẹ́ tẹ́ ẹ ti ń lo yìí náà bọ̀ wá. Ẹni tó mú Ọlọ́run tí ò fi jí ó dínkù, wọ́n fẹ́ kẹ́ ẹ lò ó dalẹ́ ni.
Sumita abda
Zomita abda ila innasi. Wọ́n sọ yín ní Abdullahi, wọ́n sì sọ yín ní ẹrú Ọlọ́run ọba tó ní ayé tó sì làwọn màláíkà rẹ̀.
Fa anta rasun.
Fa anta rasun.
Qad
Anta rasun òkèlẹ́wà orí ní wàsú hekèdè.
Qad
Àwọn tí wọ́n ń bínú pọ́lọ̀ ń ti ṣe báyìí kọ́ de tó tìǹà. Ìdààmú ti bá wọn, ò ríra àwọn ọmọdé àwọn wà má.
Bẹ́ẹ̀ ni dá fáwọn tí ń yọnu.
Ń da fáwọn tí ń yọnu, ń sì ń àwọn dókítà, ń sì ń burú fáwọn tí ń ṣe kíni, fáwọn tí ń burú fáwọn tí ń bínú. Èyí tá a fẹ́ tọrọ fún yín. Àrìjú lakum. Alikali alikali ó máa jẹun lọ ni.
Àrìjú lakum.
Alikali ó máa jẹun lọ ni. Àwọn tún àwọn ń ta aṣọ wọn ọ̀tá sọ fún tálíkà. Alikali ọ̀tá fìlà ọ̀tá sọ fún tálíkà. Mo ti rí nù. Rárá, mo ti rí nù. Ọlọ́run tó jẹ́ ọmọ dáa fún yín sí ni.
Àrìjú lakum.
Òde tá a bá ṣe ń lọrin, òde tá a ṣe ń lọrin èyí lónìí ní gbogbo ohun tí ń jẹ́ lọrin àtẹ̀bú àtòrò rẹ̀. Bálikálí ọba ṣe mẹ́ kò pé.
Insha Allah.
Ọlọ́run ò pé òde òun ni. Ibi tó yàn fún yín nù. Ó ti yé wọn. Alikali yìí ṣe odidi dókítọ̀.
Kọ́ máa ṣe rẹ̀ àádá jálísà.
Èyí sì tọrọ owó lọ́wọ́ àfọwọ́ sí.
Ẹ kí ló pé?
Ẹ tó gba máìkì àbí 10,000.
Ah, alikali ò ní ṣe, alikali ò ní ṣe báwọn. Ọlọ́run oníjọ́ bàjẹ́ fẹ́ yìí náà. Ẹ ń tá a tọrọ fún yín, má wulẹ̀ ké mà ó ti ké lẹ́ẹ̀kan. Ń tá a tọrọ fún yín ni pé alahadul akisọ lè umuril insan.
Hayyakumullah.
Alahadul akisọ.
Li umri insan.
Hadu méjìlá ní alẹ́ alahadul mutawasit àti alahadul akisọ. Alahadul mutawasit lè umuril insan, òun náà ní 72 years to 75. Òǹkà ọjọ́ tó kéré tó jẹ́ middle age fún yàn tí ó fi kú láyé, 72 to 75. Amma alhadul aqsa, 150 ni. Bẹ́ẹ̀ ni, 150 years ni alhadul aqsa. So 150 years yẹn, àti ráwọn tó lò bẹ́ẹ̀ tọ́pọ̀. Kọ́dà ń bẹ́ ń lọrin yìí nínú àwọn tó ti lò bẹ́ẹ̀ tó lò 150. Ó ti yé. Alhadul aqsa yẹn tí ń jẹ́ 150 years yẹn, àfiọlá gbogbo tí ń jẹ́ 50 bẹ́ẹ̀ lọ́hùn.
Àmín.
Àfọlá tí ń jẹ́ 100 bẹ́ẹ̀ lọ́hùn.
Àmín.
50 ní n tó gbé, 100 ní n tó gbé, àti 50 àti 100 ní tọ́lọ̀ ń bá ṣe é fún yàn, kò sẹ́ni tí ó bí Ọlọ́run.
Allah. Allah.
Àmọ́ kéèyàn ó tó di pé ó máa tọrọ 50, ká má ti kọ́kọ́ tọrọ 50, ká má ti kọ́kọ́ tọrọ 150. Èyí sáré tọrọ báwọn kéèyàn náà ọlọ́mọ fẹ́ lo 150 láyà, ó lè má lo 50. Èyí ṣe báwọn, 100 lọ́kọ̀ọ́kọ́ bú, torí pé 50 dá dúró ni, 100 dá dúró ni. 100 ní òṣùwọ̀n, 50 lóṣùwọ̀n. Tó ń gbà kí ní 72, 70 kí ní nǹkan, òkè káwá fi káwá bẹ Ọlọ́run pé Ọlọ́run ṣe é kó pọ́gọ́rùn-ún. 100 ni bàbá Alájí àgbà dé ńjọ́ tó pé 100 gangan ńjọ́ wọn kú láyé.
Allahu Akbar.
Ni bàbá Alájí àgbà kú láyé. So 100 ni wọ́n ń wo àkìsọ́ lọ́kankan, àmọ́ wọn ò rí ibi débẹ̀. Bàbá Sheikh Adam, alhadul mutawasitu làwọn lò, 75. Àwa bẹ Ọlọ́run fún yín, kọ́wọ́lá gbogbo orí tẹ́ ẹ ti ṣe dáadáa fún, kọ́wọ́lá gbogbo iye àfà tẹ́ ẹ ti fi ẹnu tó tiẹ̀ sí, tẹ́ ẹ fẹ́nu bá tiẹ̀ jẹ́, kọ́wọ́lá yọjú wọn, kọ́yọ̀ǹda 100 fún yín.
Àmín. Àmín.
Tọ́ba tí wàá pọ́gọ́rùn rẹ̀, ẹsẹ̀ tó máa béèrè 50 yòókù sí.
Da'ima ragada.
Àwọn ẹ̀kẹ́ dá ìmọ̀ rọ̀gàdà ọlọ́mọsà síbẹ̀ tó ní Kẹ́mi yóò gùn, òun ni yóò fi fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tún ń bọ̀ lọ́la láti tún máa tẹ́sítì Ọlọ́run lára yín.
Àmín.
Ọlọ́run kọ́ wọlé ayé àdàdì gbogbo wọn, kọ́ mọ́sà síbẹ̀ fún yín.
Àmín ya Allah.
Suratul Fatiha ẹyọ kan náà níbi kó gbogbo ẹlẹ́ á wà padà sọ́dọ̀ wọn kó mú aládùá ká yọ̀ǹda wọn, kí àwọn náà yọ̀ǹda wa náà. Èyí wọn ti túmọ̀ wípé àwa kí wọn wípé wọn kù náwó nù, àyè bẹ́ẹ̀ kọ́ ni àti kí wọn gbogbo ń tá a sì pa á sí náà làwọn náà ti ṣe. Ìyàwó ń lọ náà ni ìyàwó dúró, kọ́dà oṣù 3 4 tó ní nísìn lẹ́nu kan báyìí tó dé àyín lọ́la nísìn, òun náà tó wá sí ìyàwó tiẹ̀ náà. Suratul Fatiha kan ọlọ́mọdé àjẹ́.
Ar-Rahman ar-Rahim.
Alhamdulillahi rabbil alamin arrahman arrahim maliki
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Ọjọ́ tí àlùfáà wa àgbà aláyé gbà mí kú.
Ọjọ́ tí àwọn àlùfáà wa gbà láyé gbà mí tí wọ́n ṣaláìsí.
Mọ̀lánà Sheikh Hamza.
Maulana Imam Hamza.
Lọ́jọ́ náà.
Ní ọjọ́ náà.
Ọjọ́ dáfà ní gan.
Ọjọ́ tí a fẹ́ sìn túrà gan.
Wàláhù ṣáhì.
Ọlọ́run ọba jẹ́rìí.
Èmi àfáà náà ni àfáà lọ drive fún mi ibi tá a páàkì sí, ibi tá a páàkì sí.
Ibi tá a páàkì mọ́tò sí.
Mo wá fẹ́ lọ lè sọ fún ọ̀kan nínú àwọn àfáà àgbà.
Àwọn àlùfáà fẹ́ lọ lè sọ fún ọ̀kan nínú àwọn àfáà àgbà.
Mo fẹ́ dọ́dọ̀ wọn kí n lè sọ fún wọn pé nǹkan báyìí ṣẹlẹ̀ bá a ti ṣètúrà.
Nǹkan báyìí ṣẹlẹ̀.
So, èmi ń yọ, èmi mo rí mọ́tò, àwọn èèyàn kí mọ́tò yìí ni èmi ti wá, èmi ti fẹ́ kọ́nà báyìí, ọ̀dà pọ̀ mọ́ yìí náà wà mí àbùkádìrì, mo ti fẹ́ kọ́nà báyìí. So ọmọ kan wá ń pè mí pé àwọn alájẹ Akíbù ń pè mí nípe pé tálejò bá ti dé wọn ní kí n wá, èmi ti kú, èmi ti lọ. So ńgbà tẹ́lẹ̀ yóò fi pé òun mẹ́sẹ̀jì wa tí ó pè mí lérí fóònù, àwa ti dé iléèwé àdàbíyà. Ok, ọjọ́ prógrámù tẹ́ wá ọjọ́ yẹn, à ń yanjú ètò ẹni tí ó ṣe wá sí níjọ́ ìdáwò lọ́wọ́. Bàbá Mudiru wa ní ká lọ bá àwọn nìkọ́bà.
Àwọn nìkan bá àbáwọn lè márùn náà bẹ́ẹ̀ báyìí, àwọn wò wá báyìí, wọ́n máa jẹ́rìí sí ní tàn sọ yìí. Wọ́n ní kí n lọ bá kálájú lè márùn ó pè mí ká lọ bá àwọn nìkan bá wípé ẹni tó bá yàn tí ó ṣe wá sí. Èmi ń ju máìkì ilẹ̀ tán lèmi kú mbẹ́. So mo kú mbẹ́ tán, adọ́dọ̀ alájú lè márùn, àjọ ń sọ̀rọ̀, à ń ṣe gbogbo ẹ̀. Àǹfààní ò fún mi láyé àti padà wá sí ìjòkó yẹn mọ́. So ìjòkó ọkọ̀la la tó rí gbogbo ètò náà yanjú ńjọ́ náà. Ìyá pé Ọlọ́run ọ̀kadà ara wípé a tún rí bí rí ara wa. So ẹ ti wá ṣe nǹkan méjì fún wa lákọ̀ọ́kọ́ ńjọ́ tá a kọ́ pàdé first. Ah, ẹ ṣe dáadáa púpọ̀. Ńjọ́ tá a tún pàdé lọ́dọ̀ àfa Lukman Òsì Ọ̀yẹ́mí, ẹ tún ṣe dáadáa púpọ̀. Ẹ tún wá rántí wa pé ẹ tún fẹ́ ṣe nǹkan. Ẹ̀yin ti dáadáa sọ́dọ̀ wa púpọ̀, àti rẹ̀ yọ̀ kan ti sọ́dọ̀ yín. Tó bá jẹ́ pé léyìí bá jẹ́ nisfu min kamilin, ó ti bá wọn, àbí khamsin min miha, àbí izurin min miha, inú mukafaha tiwa náà wípé àti ẹ̀sán ń bẹ̀. Mo mọ̀ wípé a tún sàn mí àti ìsàn tán. Kọ́lọ́ mọ́sá jẹ́ àríyìn pẹ́.
Kó mọ Sheikh Alimọ́láwí òjíṣẹ́ fún yín sá.
Ọbẹ̀ ni ó tún jíṣẹ́ fún mi. Kọ́lọ́ mọ́sá jẹ́ àríyìn pẹ́.
Nídìí ọlá ìpá àwọn afá alákàsúra kan ní.
Suratul Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ní gbogbo wa.
Bàbá ní gbogbo wa.
Àjọ san.
Àjọsán.
Báwọn afá ti ṣe yìí.
Báwọn àlùfáà ti ṣe yìí.
Gbogbo wa lájọ san.
Gbogbo wa lájọsán.
Nígbà mẹ́ta.
Nígbà mẹ́ta.
Ká fi dá a padà.
Ká fi dá a padà.
Fáwọn afá.
Fáwọn àlùfáà.
Àwọn afá wa àgbà.
Àwọn àlùfáà wa àgbà àtayéṣe ọmọ bàbá Lágége.
Ṣé ó ṣe déédéé bẹ́ẹ̀ àbí ó ṣe déédéé bẹ́ẹ̀?
Ó ṣe déédéé bẹ́ẹ̀.
Ìwà.
Ìwà.
Ó ju gbogbo nǹkan lọ.
Ó ju gbogbo nǹkan lọ.
Àmọ́ mi ò ní yà káàkiri.
Bàbá láwọn ò ní yà káàkiri.
Nínú nísfù táwọn afá gbé kalẹ̀.
Nínú nísfù táwọn afá fi kalẹ̀.
Ẹ jẹ́ kí èmi ó yọnu sáìfù níbẹ̀.
Káwọn yọnu sáìfù níbẹ̀.
Ẹ ní ló kéré.
Ẹ ní ló kéré.
Ẹ ṣé.
Ẹ ṣé gan-an.
Ẹ ṣé.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé.
Ẹ ṣeun gan-an púpọ̀ ni o.
Ìlú yìí.
Ìlú yìí.
Títóbi ibẹ̀ níjẹta.
Títóbi ibẹ̀ níjẹta.
Àti lánàá.
Àti lánàá.
Àti tẹ̀ní tó jọ pawápọ̀ yìí.
Àti tòní tó jọ pawápọ̀ yìí.
Mo bẹ̀ Ọlọ́run tó ní ìkápá mẹ́tẹ̀ẹ̀ta.
Bàbá láwọn bẹ Ọlọ́run tó ní ìkápá mẹ́tẹ̀ẹ̀ta.
Àti èyí táwa ò mọ̀.
Àti èyí táwa ò mọ̀.
Nílùú yìí.
Nílùú yìí.
Tó tún ju mẹ́tẹ̀ẹ̀ta lọ.
Tó tún ju mẹ́tẹ̀ẹ̀ta lọ.
Bẹ́ẹ̀ ti gbé ìdùnnú ńláńlá wá hàn wá yìí.
Bẹ́ẹ̀ ti gbé ìdùnnú ńláńlá wá hàn wá yìí.
Ọba mi ní ó ní ìdùnnú lọ́dọ̀ tó lè ṣe.
Ọlọ́run ọba ní ìdùnnú lọ́dọ̀ tó lè ṣe.
Lórí ìjókòó yín.
Lórí ìjókòó yín.
Tí gbogbo owó wa pé tì yín báyìí.
Tí gbogbo owó wa pé tì yín báyìí.
Ọlọ́run má sábà fi sẹ̀san fún yín.
Ọlọ́run bá wa fi sẹ̀san fún yín.
Ntọ́lọ́run fẹ́ ká gbọ́.
Ntọ́lọ́run fẹ́ ká gbọ́.
Tó sì fẹ́ ká mọ̀.
Tó sì fẹ́ ká mọ̀.
Òun náà là ń gbọ́ yìí.
Òun náà là ń gbọ́ látẹnu yín yìí.
Òun náà là ń mọ̀ yìí.
Òun náà là ń mọ̀ látọ̀dọ̀ yín yìí.
Tẹ́ ẹ bá wá níjọ̀hún.
Tẹ́ ẹ bá wá níjọ̀hún.
A ní gbọ́.
Àyè ká mọ́ gbọ́ ó lè mọ́ yọ.
Ọba mi sì fẹ́ ká gbọ́.
Ọba mi sì fẹ́ ká gbọ́.
Ọlọ́run.
Ọlọ́run.
Wọlá àfa àgbà.
Wọlá àfa àgbà.
Tẹ́ ẹ dì mọ́.
Tẹ́ ẹ dì mọ́.
Tẹ́ ẹ wá ń jókòó wọn.
Tẹ́ ẹ wá ń jókòó wọn.
Ọmọ bàbá ní.
Ọmọ bàbá Lágége.
Bàbá Lágége.
Bàbá Lágége.
Àfáà nínú ilé Ọlọ́run.
Àfáà ni wọ́n púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Tí mo wí kọ́. Àfáà nínú ilé Ọlọ́run.
Àfáà nínú ilé Ọlọ́run.
Ọdún tí ń kọ́ fojú kan bàbá.
Ọdún tí bàbá wa Ọlọ́run Kẹ́mi kọ́kọ́ fojú kan bàbá Lágége.
Àwọn tó bí wa ni wọ́n ròyìn bọ́n ti tó.
Àwọn tó bí àwọn àgbàlagbà náà ròyìn mọ́ sí tó.
Tá bá júwe ọ̀rọ̀ fún wa.
Tán bá júwe ọ̀rọ̀ fún wa.
Wọ́n wà ní lọ wọnú tírà báyìí, ọba bàbá Lágége sọ síbẹ̀.
Ọba bẹ́ẹ̀ bàbá Lágége sọ síbẹ̀.
Àwọn ọmọ wa bẹ̀rẹ̀ ta náà ń pè bẹ́ẹ̀.
Ta náà ń pè bẹ́ẹ̀.
Táwọn afá bá ti sọ̀rọ̀ sọ̀rọ̀, tá bá sì lọ wo àbá bẹ́ẹ̀.
Àbá bẹ́ẹ̀.
Ẹ dákun, ta náà ń pè ní.
Ẹ dákun, ta ní jẹ́ bàbá Lágége?
Bàtà wọn sì ń sásìlè wá dé.
Bàtà àwọn Ṣéhù Sásìlì tí wọ́n dé.
Wọ́n ní bàbá Lágége tá à ń wí ọ̀kan nínú.
Ọ̀kan nínú iṣẹ́ wọn ní.
Níjọ́ tí bàbá àgbà ní ọ̀gá níjà, bàbá àfá wa, bàbá wa àgbà Ṣáḿbò.
Bàbá wa Ṣéhù Sambo.
Níjọ́ tí wọ́n dákẹ́.
Níjọ́ tí wọ́n dákẹ́.
Bàbá wa dé láti Èkó.
Bàbá dé láti Èkó.
Láti wá ṣètura.
Láti wá ṣètura.
Ọdún ni mo kọ́ fojú kan bàbá rí láyé.
Ọdún ni bàbá Ọlọ́run Kẹ́mi kọ́kọ́ fojú kan bàbá Lágége yìí láyé.
Wọ́n sì bà mí lọ́wọ́.
Wọ́n sì bà wọ́n lọ́wọ́.
A pọ̀ o.
Àwọn pọ̀ o.
Tàgbà àwọn ọmọ kéwú.
Àwọn kan kéwú wọn mọ̀ dìjà ọdún kan bàfà lọ́wọ́.
Ẹni tá ń wí ni.
Ẹni tá ń wí ni.
Tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé àwọn ni mo fẹ́ kọ́lọ́hún kó wo mo mọ títóbi ìgbà fún tẹ ní fún bàbá náà.
Bàbá láwọn ọmọ títóbi ìgbà fún tẹ ní fún bàbá náà.
Ẹni ó bá gbà fún yàn.
Ẹni bá gbà fún yàn.
Téèyàn náà tó bá gbà fún mi.
Tí n bá gbà fún wọn.
Fún mi.
Fún bàbá.
Kò ṣe kó ṣàdédé gbà.
Kò ṣe pé mo ṣàdédé gbà.
Ọba mi ti yọ̀ǹda kí n gbà fún ọ ṣáájú ni.
Ọlọ́run ti yọ̀ǹda kéèyàn ó gbà fún tọ̀hún ṣáájú ni.
Gbogbo àwọn tá à ń gbà fún lẹ́ni o.
Gbogbo àwọn tá à ń gbà fún lẹ́ni ni.
Ọba mi ti yọ̀ǹda fún wọn, á ti gbà fáwa náà ṣáájú ni.
Wọ́n ti gbà fún wa ṣáájú ni.
Ẹ̀mí kan kì í tẹ̀fẹ́ mi kan.
Ẹ̀mí kan yìí tẹ̀fẹ́ mi kan.
Gbogbo àwọn tá ń tẹ̀ fún wa báyìí
Gbogbo àwọn tí wọ́n ń tẹ̀ báyìí Lẹ́ni.
lẹ́ni yìí. Ọba mi ti yọ̀ǹda fún wa nínú ẹ̀mí pé káwa kọ́kọ́ tẹ̀ fún wọn náà.
Ọba mi ti yọ̀ǹda nínú ẹ̀mí káwọn kọ́kọ́ tẹ̀ fún wọn náà ni.
Wọ́n wá gbogbo wa wá ń kí bàbá.
Wọ́n wá ń kí wọn.
Àtọwọ́ dalẹ̀.
Gbà tó dalẹ̀.
Àfa wa kó wa jọ.
Àwọn àfa wa kọ́ àwọn àbájọ.
Gbogbo àwa tá a rí wọn kí.
Gbogbo àwọn tí wọ́n rí wọn kí ń jọ́ náà.
Àwọn àfa ń béèrè lọ́kọ̀ọ̀kan.
Wọ́n ń béèrè lọ́kọ̀ọ̀kan.
Ntẹ́mi wá sọ́njọ́ náà.
Nítawọn àbá sọ́njọ́ náà.
Ah, màá yà tọ́lọ́run bá bùn mí lọ́mọ láyé.
Tọ́lọ́run bá bùn mí lọ́mọ láyé.
Tó bá jọkùnrin.
Tó bá jọkùnrin.
Ádámù ní sọ.
Ádámù làwọn ó sọ.
Èmi náà wá fẹ́ kó máa jẹ́ Ádámù Abdallah.
Àwọn náà fẹ́ kó máa jẹ́ Ádámù Abdullah.
Aṣẹ́gun.
Ogun.
Ntẹ́mi fi wá mọ̀ yìí pé àfáà nínú ilé Ọlọ́run ni wọ́n.
Nítawọn fi wá mọ̀ pé àfáà nínú ilé Ọlọ́run ni wọ́n.
Torí kò sí bẹ́ẹ̀ yẹn ṣe dáa tó.
Kò sí bẹ́ẹ̀ yẹn ti dáa tó.
Òun ká kọ̀kọ́.
Òun kọ́ làkọ́kọ́.
Òun kọ́.
Òun kọ́.
Ọmọ tí mo wá sọ lórúkọ wọn yìí.
Ọmọ táwa sọ lórúkọ wọn yìí.
Níjọ́ tó ti pé oṣù 3.
Níjọ́ tó ti pé oṣù 3.
Tí mo ti mọ̀ pé ó ti balance.
Tó ti mọ̀ pé ó ti balance.
Tí mo ti sọ fún ìyá rẹ̀ pé ọmọ yìí.
Ọmọ yìí.
Tó bá jọkùnrin.
Tó bá jọkùnrin.
Nǹkan báyìí ní sọ.
Nǹkan báyìí ní sọ.
Ó wá ní tó bá jóbìn ńkọ́.
Wọ́n tó bá jóbìn ńkọ́.
Mo ní jí ó dénà.
Wọ́n ní jí ó dénà.
Pàtọ́lọ̀ ti bùn wa lóbìn ṣáájú tiẹ̀.
Pàtọ́lọ̀ ti bùn wa lóbìn ṣáájú tiẹ̀.
Eléyìí tí ń bọ̀ yìí.
Eléyìí tí ń bọ̀ yìí.
Ọkùnrin ni.
Ọkùnrin ni.
Nǹkan báyìí sì ní sọ.
Nǹkan báyìí ní sì sọ.
Àṣeyìn irú ẹ̀.
Àṣeyìn ewì bẹ́ẹ̀.
Ọ̀sẹ̀ méjì sígbà náà.
Ọ̀sẹ̀ méjì sígbà náà.
Ló bá bù.
Ló bù.
Àmọ́ ní à. Á ní tọ́. A lọ rí dókítà ó rà ní ok. Ǹjẹ́ wà ǹjẹ́ ó ṣẹlẹ̀ ni pé kí ayé máa gbé ọ̀dọ̀ àwọn.
Kí ayé máa gbé ọ̀dọ̀ àwọn kan admit ẹ̀.
Láì pé ntí ó mú yẹnu.
Tó bá gbé tí ó mú yẹnu.
Kó wà mẹ́.
Kó wà ń bẹ̀.
Tó fi wá pé.
Tó fi wá pé.
Àsìkò tí ó bí.
Àsìkò tí ó bí.
Ìjọ́ tí ó wá bí.
Ìjọ́ tí wọ́n wá bí wọn.
Gbogbo ń tá àgbọ́ rí là ń gbọ́.
Gbogbo ń tá àgbọ́ rí là ń gbọ́.
Mo wá sọ, mo wá lọ bá àwọn afá pé ìfẹ́ Ọlọ́run tí mo rí lára bàbá tẹ máa sọ ni mo ti sọ ọmọ náà ló kọ.
Mo ti sọ ọmọ náà ló kọ wọn.
Àmọ́ mo fẹ́ kó wáyé ọ̀nà tán sọ pé fẹ́ gbà wáyé yìí tí dókítà bá ti sọ pé 50-50 kí ni kò ní pé ẹni mi.
wọ́n bá ti sọ pé 50-50 Kò ní pé ẹni òun ni.
Àbá ni máa lọ.
Máa lọ.
Máa lọ, wọn náà máa lọ ṣàdúrà.
Ìwọ náà máa lọ ṣàdúrà.
Èmi inú àdúrà tí mo wá ṣe ni pé tó bá ṣe pé ẹni rẹ ni ẹni tá a wí.
Tó bá ṣe pé ẹni rẹ lẹni tá à ń wí yìí.
Á Má da ọmọ yìí padà, má sọ ọmọ yìí dìgbà mi, ìsín gangan ni.
Ìsìn náà mo fẹ́ mọ́sọ́ dìgbà míì.
Ọ̀rọ̀ wọn bíbí ọmọ ló sọ èmi àti Dr. Balógun dọ̀rẹ́.
Òun ló sọ bàbá àti Dr. Balógun dọ̀rẹ́.
Balógun wà ní kìnìyà yìí gbà náà.
Balógun Hospital.
Ó wà ní Sùúrùlérè.
Sùúrùlérè.
Wọ́n sì ń ṣiṣẹ́ ní maternity.
Wọ́n ń ṣiṣẹ́ maternity.
Àfá.
Àfá.
Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni.
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
A mọ̀ pé ń tẹ́ lọ́mọ tó wúwo ni.
A mọ̀ pé ń tẹ́ lọ́mọ tó wúwo ni.
Ọlọ́run wọlá bàbá Lágége níwájú.
Ọlọ́run wọlá bàbá Lágége níwájú Ọlọ́run.
Eléyìí tẹ́ ṣe fún wa yìí.
Eléyìí tẹ́ ṣe fún wa yìí.
Gbogbo wa ni mo fẹ́ kájọ dúpẹ́ rẹ̀.
Gbogbo wa ni bàbá fẹ́ kájọ dúpẹ́ rẹ̀.
Nígbà mẹ́ta.
Nígbà mẹ́ta.
Ẹ sì bá mi dúró, ẹ dákun.
Ẹ sì bá wa dúró dáadáa, ẹ dákun.
Ọ̀nà tí mo fẹ́ ká gbà.
Ọ̀nà tí wọ́n fẹ́ ká gbà.
Ká sì jazakumullahu khaira nígbà mẹ́ta.
Ká ṣe jazakumullahu khaira nígbà mẹ́ta.
Àmọ́.
Àmọ́.
Gbogbo ń tẹ́ bá fi béèrè.
Gbogbo ń tẹ́ bá fi béèrè.
Ń tí ẹ dojúkọ ò tó nǹkan.
Ń tẹ́ dojúkọ ò tó nǹkan.
Àwọn nǹkan tó dojúkọ yín ló pọ̀.
Àwọn tó dojúkọ yín ló pọ̀.
Ń táwa wí nígbà mẹ́ta yìí.
Ń táwa wí nígbà mẹ́ta yìí.
Gbogbo nǹkan tẹ́ bá fi béèrè.
Gbogbo ń tẹ́ bá fi béèrè.
Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún yín.
Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún yín.
Wọlá àwọn tìjẹta.
Wọlá àwọn tìjẹta.
Wọlá àwọn tàná.
Wọlá àwọn tàná.
Wọlá àwọn tèmi tó jọ sowápọ̀ yìí.
Wọlá àwọn tòní tó jọ sowápọ̀ yìí.
Ọlọ́run.
Ọlọ́run o.
Ọlọ́run.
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 Gbogbo ohun tí ó máa dojúkọ yín.
Gbogbo ohun tí ó máa dojúkọ yín.
Ọlọ́run.
Ọlọ́run.
Díẹ̀ máa ṣàgbá rẹ̀ ní tí ẹ̀yin dojúkọ.
Díẹ̀ máa ṣàgbá rẹ̀ ní tẹ́yin dojúkọ.
Ẹ bá ń wí nígbà mẹ́ta.
Ẹ bá wí nígbà mẹ́ta.
Pé jazakumullahu khairan jasa. Jazakumullahu khairan jasa. Jazakumullahu khairan jasa. Ọlọ́run.
Ọlọ́run.
Wọlá ń tẹ́ ṣe yìí.
Wọlá ń tẹ́ ṣe yìí.
Ààrùn mi gbé fún yín, ààrùn jẹ gbé fún yín.
Ààrùn jẹ fi ṣe yín lálejò.
Àtún wá rí kùnà yín ṣe. Dókítà àbí?
Àtún wá rí kùnà yín ṣe.
Ní tó sì jẹ́ àjẹrán jòkó yín.
Ní tó jẹ́ àjẹrán jókòó yín.
Gbogbo orú section ro wa yìí lọ.
Gbogbo orú section ru wa yìí lọ.
Bẹ́ẹ̀ láti age of 60.
Láti age of 60.
Wálẹ̀.
Wálẹ̀.
Nílọrin yìí o.
Nílọrin yìí.
Bó bá nísinmi.
Bó bá nísinmi.
Ó máa ríra rẹ ní mọ́kífò pé ọmọ kéwù ni ẹ.
Ó máa ríra rẹ pọ́mọ kéwù ni ọ́.
Lénìí o.
Lónìí o.
So tọ́mọ kéwù bá fẹ́ ṣe nǹkan.
Tọ́mọ kéwù bá fẹ́ ṣe nǹkan.
Gbogbo àfáà ni ó fẹ́ rí mẹ́.
Gbogbo àfáà ni ó fẹ́ rí mẹ́.
Níta jẹ̀rán nù.
Níta jẹ̀rán nù.
Níta jẹ̀rán náà lẹ wá fún wa yìí.
Níta wá jẹ̀rán náà lẹ wá fún wa yìí.
Ẹ wá fún wa tayọ bá ti.
Ẹ wá fún wa tayọ bá ti rò.
Ọlọ́run á wọlá tó yọ̀ǹda lórí ahọ́n wa kárí fi ṣán bá tẹ̀rí ṣán tán.
Ọlọ́run kó wọlá tó yọ̀ǹda fún wa lórí ahọ́n wa tá a fi sán yìí bá ti ẹ̀rí sán tán.
Gbogbo àwa tá a tẹ̀lé yín dé.
Gbogbo àwa tá a tẹ̀lé yín dáyé yìí.
Ẹ wò ó, ogun tẹ́nìkọ̀ọ̀kan jókòó ní tẹ́lẹ̀ dájú náà. Ogun tẹ́nìkọ̀ọ̀kan ó jà ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ogun tẹ́nìkọ̀ọ̀kan ó jà ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àfáà wa àgbà táyé ṣe.
Àfáà wa àgbà táyé ṣe.
Iṣẹ́ tọ́lọ́run yàn wọ́n nù.
Iṣẹ́ tọ́lọ́run yàn wọ́n nù.
Àtún ayé ṣe.
Àtún ayé ṣe.
Bá a ti wá wà yìí.
Bá a ti wà yìí.
Nǹkan ọ̀tọ̀, irinṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la mú lára wọn.
Irinṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la mú lára wọn.
Bí a bá ní, ah, mo fẹ́ ṣe bí àfáà mi.
Bẹ́ẹ̀ bá lóun fẹ́ ṣe bí àfáà rẹ̀.
Ọlọ́run ò yàn òun bẹ́ẹ̀ o.
Ọlọ́run ò yàn òun bẹ́ẹ̀.
Àmọ́ gbogbo ohun tá a máa ṣe.
Gbogbo ohun tá a máa ṣe.
Tí ó máa bọ́ sí kòǹgẹ́.
Tí ó máa bọ́ sí kòǹgẹ́.
Lọ́dọ̀ ẹ̀dá Ọlọ́run.
Lọ́dọ̀ ẹ̀dá Ọlọ́run.
Àti lọ́dọ̀ ọba mi tó dá ẹ̀dá.
Àti lọ́dọ̀ Ọlọ́run gan tó dẹ̀dá.
Tá a fi máa wá jẹ́ ọmọ rere níwájú àwọn àfáà.
Tá a fi máa wá jẹ́ ọmọ rere níwájú àwọn àlùfáà.
Nírìn.
Nírìn.
Lọ́rọ̀ ẹnu.
Lọ́rọ̀ ẹnu.
Ní ìwà wúwù.
Ní ìwà wúwù.
Ọlọ́run máa ṣàyọ̀ǹda rẹ̀ fún gbogbo wa.
Ọlọ́run máa ṣàyọ̀ǹda rẹ̀ fún gbogbo wa.
La ilaha illallah.
La ilaha illallah.
Nígbà ẹ̀kan ṣoṣo.
Nígbà ẹ̀kan ṣoṣo.
Bísímìláhì rẹ̀.
Bísímìláhì.
Àti la hawla ẹyọ kan.
Àti la hawla ẹyọ kan.
Káwí dáadáa.
Káwí dáadáa.
Bismillahir Rahmanir Rahim. La hawla wala quwwata illa billahi aliyyil azim. Wọ́n ní ládàásà.
Ládàásà.
Dr. Alikali.
Dr. Alikali Abu Royan.
A máa dúpẹ́ rẹ̀ lọ.
A máa dúpẹ́ rẹ̀ lọ.
Ẹ tún wá bá ń ṣe ládùúgbà fún wọn.
Ẹ tún bá wa ṣe ládùúgbà fún wọn.
Àwọn ìmáàmù Ajétúmọ̀bí.
Àwọn Ìmáàmù Ajétúmọ̀bí.
Gbogbo àwọn àfáà wa yányán.
Gbogbo àwọn àlùfáà wa yányán.
Àwọn náà bá rìnrìn náà.
Àwọn ni wọ́n ṣe bó ti ṣe é ṣe.
Àfáà báyìí.
Àfáà báyìí, àfáà báyìí, àfáà báyìí.
Ìgbà tí a parí tí ń padà ń kíyàn kí, mo tún wá wò pé sípẹ́ ẹ̀rìn tó báyìí.
Ṣé pé ẹ̀rìn tó báyìí?
Ẹ dákun, ẹ bá ń dúpẹ́ náà fún wọn.
Ẹ bá wa dúpẹ́ náà fún wọn púpọ̀.
Ẹni àfáà wa àgbà.
Àlùfáà wa àgbà.
Wọ́n ti kí yín sí ìjókòó yìí nísìnyí.
Wọ́n ti kí yín sí ìjókòó yìí nísìnyí.
Àbá wa onílé márùn-ún.
Àlùfáà wa àgbà onílé márùn-ún.
Aṣọ àbá sọ. Akọ́kọ́ gbé wọn sí ìjọ Sátidé, a tún wá gbé wọn wá sí àti kí wa nísìnyí.
Wọ́n ti kí wa nísìnyí.
Ẹ dákun, ẹ tún bá ń fi ahọ́n yín dúpẹ́ fún wọn.
Ẹ tún bá wa ahọ́n yín dúpẹ́ fún wọn.
Ìwọ̀n oníwọ̀n lèèyàn kì í mọ̀.
Ìwọ̀n oníwọ̀n lèèyàn kì í mọ̀.
Aburú kọ́ kéèyàn mọ̀ wọn rẹ̀.
Aburú kọ́ ni kéèyàn mọ̀ wọn rẹ̀ o.
Ẹni ó sọ fún ni kó mọ̀ wọn ara kó mọ̀ wọn ara rẹ̀ kó bú ẹ, ó pè ẹ́ sákìyèsí ni.
Ẹni sọ fún yẹn pé yóò mọ̀ wọn ara yẹn kò kú ẹ, ó pè é sákìyèsí ni.
Irú àwọn bàbá wa wọ̀nyí.
Irú àwọn bàbá wa wọ̀nyí.
Iná sọ níjọ́ Jímọ̀ ń padà wá mú dókítà.
Dókítà.
Àwọn àgbàlagbà náà sáà ṣe jura lọ báyìí.
Sáà ṣe jura lọ báyìí.
Kí ni àwọn bàbá yìí tún wá sọ pé ẹ máa bá mi kí wọn láti bò síbò.
Láti bò síbò.
Ọ̀nà yẹn jìn.
Ọ̀nà yẹn jìn.
Ẹ dákun, lórí ahọ́n yín.
Lórí ahọ́n yín.
Ẹ bá ń kí àwọn náà.
Ẹ bá wa kí àwọn náà.
Ẹ̀yin náà làwa náà tún wá rán sí wọn.
Ẹ̀yin náà làwa náà tún wá rán sí wọn.
Níjòkó wọn jọ́ náà o.
Níjòkó wọn jọ́ náà o.
Bó ti yẹ kó rí nì.
Bó ti yẹ kó rí nì.
Yóò máa wá torí ọwọ́ yín dé.
Yóò máa wá torí ọwọ́ yín dọ́dọ̀ wọn.
Ọlọ́mọ sábà dúpẹ́ fún yín.
Ọlọ́mọ dúpẹ́ fún wọn.
Subhana rabbika.
Wọ́n sì.